Three Leather. Ah, àwọn èèyàn ò tí ì lè súnmọ́ màálù rárá bí àwọn mèsòrò. Three ò tí ì ní fans, confirmation fún kò ní fans. Èmi ò tí ì rí orin tí Three fi fẹ́ ní fans tiẹ̀ tó ń kọ.
Aláǹgẹ̀rẹ̀.
Bàbá yẹn jí Paso owó tán, 100% Paso. Currency jí 98, two ló kù. Ah, Alájà Kúbúrà, Currency ti gbàdúrà lẹ́nu ìyá yẹn. Currency ti gbàdúrà lẹ́nu ìyá Paso. Ṣe rí àwọn èèyàn ọ̀tọ̀ níbi tó ń wò.
Wọn lára àwọn onífújì tá a ní ni a tún ní lálejò lórí ètò wa lónìí. Ẹ jẹ́ kán forin kí wa káàbọ̀ náà sórí ètò.
Èmi lè kó fáńtà ìtàn sọ bọ̀lì. Ẹ̀yin tèmi, ẹ̀kọ́ ni mí, ọmọ ẹ̀kọ́ ni mí o. Ẹ̀yin tèmi, ẹ̀kọ́ ni mí, ọmọ ẹ̀kọ́ ni mí. Èkó kì í já, ìrònú ẹ̀ ló ń jà. Àmọ́ tí wọ́n gan ò bá ọ̀sùn ní ìlú Èkó tiwa, Èkó gan rẹ̀ dí láti fọ́ ọmọ ẹnìkan ló náà ṣe lówó. Èkó, ọmọ Èkó ló ń gbé à, Èkó ló ń gbé jẹ Àkútẹ lọ́mọ ń gbé tó súnmọ́ bẹ́gà ọmọlé ọ̀dọ́ bá wà sí akẹ́bàjẹ́ tún gbà ohun tó ń bẹ nílẹ̀ yóò yàtọ̀ síra wọn. Ọmọ ẹlẹ́ tó wò mí o, kí ló rí láàmì à? Ọmọ tó dẹ̀ fi wò mí, ọmọge ń jẹ́ mi pé mo jọ Davido ni à. Ó tí mo tún jọ Wizkid, ọmọ kò jọ rárá. Tó bá ní mo jọ Paso orí sọ́mọ náà ni à. Mo jọ Gánlá Fújì orí sọ jẹ́.
Ń bò lẹ wà láti jọjọ́ yìí?
Kíní kan ni mo mọ̀ fẹ́ ti bọ́ èyí tó dá mi lójú, èmi ò ṣọkọ́ mínísítà rárá, ó ti pẹ́ dọ́ǹtè.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Fatai Akànní Ọlárìnwájú.
Fatai Àkànní Ọmọ ìlú wo ni yín?
Ọlárẹ̀wájú. Abẹ́òkúta.
Ah, kí ló dé tẹ́ wá ń sọ pé Èkó, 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 Èkó?
You took me back to my memory lane. Ẹ dá mi padà sígbà táwa ń bàdàn poly. Yeah, torí Èrúwà campus lèmi ọkọ lọ, mo ṣe biz admin bẹ́ẹ̀. That was 1999, 2000, 2001, 2002, because time yẹn strike máa ń pọ̀. Àwọn pàdí mi mẹ́rin kan wà, ọmọ Ìbàdàn ni wọ́n: Bọ́lájí Ọlágúnjú, Kìnìún, Quadri, SK. SK yẹn máa ń jó bọ́, èmi nìkan máa ń kọrin. Èkó lèmi ti wá bọ̀, a márùn lájọ máa ń rìn bọ̀. Tábà tí wọ́n ń sọ̀rọ̀, tá à ń discuss, tábà ń ṣeré, àgọ́ ọmọ Èkó ìjọ jókòó ara ẹ̀ jàre, ìwọ kàn máa ṣó bí pé Èkó ló ti wá nǹkan kan. Ibi tí orúkọ yẹn ti jáde gangan nìyẹn.
Èkó Fatai.
Bẹ́ẹ̀.
Níbo lẹ ti ṣe kékeré?
Ah, Abẹ́òkúta náà mo ti ṣe kékeré o. Abẹ́òkúta mo ti ṣe kékeré because primary school tí mo lọ, St Michael Anglican School ní Wàsímì mo kọ́ lọ. Mo tún lọ United Comprehensive High School ní Wàsímì.
Ṣé Wàsímì ọ̀nà Èkó àbí tinú Abẹ́òkúta ń bì?
Wàsímì ọ̀nà Èkó yẹn. Yeah, time yẹn oko wa ní Wàsímì gangan bọ̀, ọmọ Òwu lèmi, àgọ́ ọ̀kà. Gbígbẹ́ náà ń gbẹ́ ńlé wa, wọn kì í rù. Òwu ọmọ lódùrú lèmi.
Ìgbà wo ni iṣẹ́ fújì tí yín bẹ̀rẹ̀?
Ah, iṣẹ́ fújì yẹn, èmi lè sọ pé àbímọ́ ni, torí story tèmi bá sọ, story tí àwọn èèyàn máa testify sí láwọn tí mo pass through wọn tó dẹ̀ pass through mi. Torí nígbà tí mo wà school gbà yẹn, primary school, mo rántí pé desk Miss Olúkúnlé, teacher mi gbà yẹn, obìnrin ni. Woman yẹn like mi gan ya, ọmọ yẹn máa ń kọrin àtàwọn ọ̀rẹ́ mi, wọ́n máa lu desk ní primary school gbà yẹn. Àwọn méjì kan wà ní Mọ́tàlá sí Wàsíù Mọ́sàkú. Wàsíù yẹn brilliant gan, ní mọ́tà yẹn náà mọ̀ ẹ́ gan, but máa ń lé àwọn mẹ́tẹ̀ méjèèjì yẹn. Ìgbà míì á ṣe first, èmi á ṣe second, a máa ń lè mọ́ra lọ́wọ́. But ní time yẹn, wọn ò fi bẹ́ẹ̀ neat. Ẹni tó mọ̀wé jù mí lọ school gbà yẹn gan kò fi bẹ́ẹ̀ neat dáadáa, Wàsíù Mọ́sàkú. But torí pé kò neat, èmi neat yẹn, èmi mo jẹ́ senior prefect ní school gbà yẹn. Likewise, secondary school mi, but mi ṣe tán ní United Comprehensive High School yẹn, Àgbàdo District mo ti lọ ṣe external lókè àrò. Ibẹ̀ ni mo ti mú result mi, láti ibẹ̀ ni mo ti gbà lọ poly.
So, school ní ká sọ pé ẹ ti bẹ̀rẹ̀ orin?
School ni, láti primary school.
Ṣé nìkan ń kọ́ ń lé yín ni?
Ah, ní a little experience tèmi ní, mi ì tí ì rí onífújì ńlé wa, but popsi mi, Ọlọ́run bá mi fọ̀run kẹ́, Alhaji Bashiru Oyeyemi, daddy mi like music gan.
Time yẹn ti máa ń kọ, daddy mi ti fi owó gbarinṣẹ́ ní Wàsímì ní time kan tó yẹ pé àwa gan ò tí ì mọ̀ bóyá èèyàn wà lórí key nígbà yẹn, tó yẹ pé a kàn máa ń kọrin freestyle tó ń fi gbarinṣẹ́ fún mi, tó yẹ pé inú ìjọ yẹn mi ò lè gbàgbé láéláé. But popsi mi máa ń support mi gan because ikú ò jẹ́ kó kòkòrò gbádùn obì tó gbó.
Kòkòrò jẹ́ agbádùn
obì tó gbó. Kíní yẹn sì máa ń dùn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Daddy yín ń support yín láti ilẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Mummy ńkọ́?
Ah, ẹ mọ̀ pé time yẹn a pọ̀ lọ́wọ́ ìyá mi, àwa méjì náà ni. Àwọn máa ń bẹ̀rù pé, ah, irọ́ o, àwọn tó máa ń kọ fújì. Ẹ mọ̀ pé time yẹn, bí fújì ṣe wà ní rate ìgbà táwọn tèmi ń kọ́ yẹn, night party ló máa ń sábà ṣe jù nígbà yẹn, kọ́ dẹ̀ gbọ́ gbogbo eléré nígbà yẹn. But tó máa pé tó máa ti lọ báyìí, wọ́n máa jùgò, wọ́n máa gúnra wọn, kò sí báyìí tó máa tọ́ pé àwọn ọmọ ọ̀tá ò ní wá bẹ̀, wọn ò ní sára wọn. Kí ni ẹ ló máa ń ba mọ́mì Lábẹ́òkúta náà, everywhere tá a bá lọ nígbà yẹn, tá a bá jáde, bí àwọn ń ṣe carnival, bí a lọ nígbà yẹn jáde gbà àwọn ọkọ̀ àwọn náà báyọ̀ olórin ńlá yìí, àwọn náà fẹ́ gba mic, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, but àwọn máa ń gbọ́ròyìn yẹn bí à wọn ò lè ṣe party àwọn onífújì kọ́ máa jà, kọ́ máa dà wà lálẹ́.
Ṣé ní Wàsímì àbí ní Abẹ́òkúta?
Ṣé orin yẹn lọ́mọ mi máa fẹ́ máa kọ? Kíní ẹ̀ wà nù mọ́mì ìdìgbà tí mo wọ poly gan, tí mo pé daddy mi ti kú gbogbo gbà yẹn, gbà tí mo pé ah, orin yìí ó lẹ́bùn tó tọ́, but kò wù mí, wọ́n ní kò wù àwọn because mi ò pọ̀ lọ́wọ́ àwọn. But ìgbà tí màá wọ poly, mi tí ì lo 2 months tí gbogbo campus ti mọ̀ mí pé olórin ti wọlé.
pé
Bàbá kan máa ń jó gbà yẹn, SK mo sọ, òun ló gba best dancer ní ìsìnà 2000 nìbàdàn gbà yẹn. Ó wà ní àwọn ọ̀rẹ́ mi. Bọ̀gbà tí màá ń kọrin gbà mí tí ì lo 2 months, gbogbo èrú àti dàrú pé ẹ bọ̀bọ̀ nǹkan ìgbà yẹn gan, Paso Poly náà máa ń pè mí.
Ah, ẹnìkan tí ń jẹ́ Paso Poly.
No, I'm the first Paso Poly. Ó máa shock àwọn èèyàn.
Ah, ẹ má dá nǹkan lẹ̀ o.
Ah. No, ṣé nìkan tó wà nílẹ̀ yìí, nǹkan tó yẹ pé ayé íńtánẹ́ẹ̀tì la wà, tí àwọn èèyàn tó máa lọ, ó máa lọ verify pé ṣé tòótọ́ ni ṣá.
Ah, ah.
Pé èèyàn kọ́kọ́ ń jẹ́ Paso Poly ní gbogbo Ìbàdàn bó ṣe tó dérú àdéṣakí, I'm the first person. Èmi dẹ̀ kọ́ mo péra mi bẹ́ẹ̀, but due to voice mi àti ability mi, tí ẹ bá wọ campus gba ẹ̀ máa ń dán rí báyìí náà ni. Tí máa ti wọ campus, àwọn student o, àwọn kan sì máa náwọn picture gbà yẹn. I'm the first musician tó máa kọ́ gba irinṣẹ́ wọnú campus tí HOD wa máa fọwọ́ sí, tó fún wa 3 hours ló fún mi pé kí n fi ṣeré, táwọn lecturer náà dẹ̀ dúró.
Ní school?
Yes, lérúwà gbà yẹn. Àwọn náà máa testify sí wọn á ní no, bọ̀bọ̀ ìbò ló wà.
First musician tó kó
Tó kó instrument wọnú poly tí HOD wa agree.
Pé
Ọlágúnjú, mi ò lè gbàgbé pé ó yá ṣeré 3 hours. Mr Òkè IBM nìyẹn ń kọ́ ń gbà yẹn, ló ń kọ́ wa ń gbà yẹn. Fáyọlá, gbogbo wọn wà lórí stage IBM yẹn. Máa lọ́kọ̀ sọ pé Adéwálé Àyùbá náà bó ṣe bẹ̀rẹ̀ lélẹ̀ bọ̀ bẹ́ẹ̀ mi ṣe ń kọ́ yẹn ní time yẹn, èmi máa ń wò pé I have the talent tó tí bá ń kọrin campus, kí nǹkan ṣe ẹsẹ̀ báyìí lásán, àwọn student lè tò láti ibà débi ibo la ti ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Quarry Road.
Kwari, wọ́n máa tò tí màá dẹ̀ máa kọrin láàrin wọn lọ, tí wọ́n máa sweat. Àwọn kan ṣe ní nǹkan tí mo sọ, àwọn kan sì máa ní picture ẹ̀ nígbà àwọn kan máa ń sọ pé káwọn máa pass rárá, káwọn ní picture mi tó dẹ̀ wà lamẹ́ríkà, tó wà London dì sí.
Kọ́ máa pass.
Ẹ káwọn kan ní picture mi.
Kọ́ńkọ́ ní picture.
Yes, ẹlòmíì ò believe pé mo lè ní result gan school. Matric number mi 500 ní. Ká tó ṣe exam tán, wọ́n ti lọ wò, but tó bá ti bí kú 2 weeks ká bẹ̀rẹ̀ exam, èmi ò ń jáde mọ́. That's my logo tá a máa fi parí exam.
Ẹ̀dùn náà, ẹlẹ́yìn lẹ kọ́kọ́ jẹ́ Paso Poly.
Kò sọmọ náà. Mọ̀ pé ilé ayé ta wà yìí, tó lè mọ̀ sọ lẹ́ẹ̀kan nígbà tí à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé èmi ò ń ṣe upcoming artist. Ọjọ́ àbòkí ti pẹ́ sábò gan. Ọlọ́run ló ń pín star, ló ń pín ràwọ̀. Gbogbo ìgbà tọ́lọ́run bá sọ pé ẹ̀dá fẹ́ lò náà ló máa lò.
Now, mo ń bọ̀ sà, mo fẹ́ get nǹkan kan o. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ music career yín, ṣé Abẹ́òkúta lẹ ti bẹ̀rẹ̀ ní àbí Wàsímì? Mo kọ́ fẹ́ clarify.
Wàsímì ni.
Ok, Wàsímì dẹ̀ jìnnà díẹ̀ sábẹ́òkúta.
Abẹ́òkúta, yeah.
Àwọn olórin wo ló wà ní Wàsímì gbà yẹn?
Ah, ẹ mọ̀ ká time yẹn, àwọn tó ń kọrin gbà yẹn, ẹ mọ̀ pé àwọn yẹn ò lórúkọ. Mo fẹ́ lè sọ pé wọ́n fẹ́ máa rí gbà yẹn. Wàsímì, Ìfọ̀lá máa ń lọ. Àwọn máa kan máa ń kọrin fún gbà yẹn, àwọn bàrà túbọ̀ sùn, wọ́n máa ní ká ṣe é lọ. Ẹ̀gbọ́n yìí náà, ah, ọmọ ìyá alámàlà, yes, tó máa ń kọrin gbà, máa ṣe é lọ, a máa kó òun wá sí mi.
Ṣé ní Ifọ̀?
Gbogbo ayé gbà yẹn, Principal Cup ṣì wà. A máa ń gba Governor Cup táwọn external máa wọlé. Secondary school sì dùn gbà yẹn, kò dàbí ìsìn, ẹ understand, ní gbogbo gbà yẹn.
So Wàsímì ní fújì yín ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ok, láti Wàsímì, ẹ máa ń lọ fọ̀ nǹkan kan?
Lọ fọ̀ á lọ káàkiri, yeah.
But ṣé láti ilẹ̀ lẹ ti ń kọ style tẹ́ ń kọ yìí ni?
Láti ilẹ̀ ní voice mi, láti ilẹ̀ pé rí nìyẹn.
Ẹni daddy yín máa ń gbọ́ music, irú music wo làwọn máa ń gbọ́?
Ah, Barrister àtàyìnlá Ọmọwúrà àti Paso, music mẹ́ẹ̀ta tó máa ń gbọ́ nìyẹn.
Daddy yín gbọ́ Paso?
Ah, ẹni tó mu consulate ò ní gbọ́ Paso. Consulate ló àtọ̀rẹ́ sìgá SM. Kí a lè mọ̀ pé mi náà ń ṣọmọdé mọ́. Sìgá SM tó bá ní èmi, mi ní mu sìgá. Mo ìwà yìí, ìgbà tí mo bí second born mi, mo tó taste ọtí.
Irọ́ o.
Ìsìgá mi fẹ́nu kàn rí, igbó mi báyọ̀ taste ẹ̀ rí. Ìgbà tí mo kọ second born mi, ìgbà yẹn orí Ring Road lólúyọ̀lé, Táyé Currency, Adébísí wọn àjọ máa ń wà ní ìgbà yẹn. Lálàyé sì ń gbé ajé ìgbé ní three bedroom flat ìgbà yẹn tí máa ń lọ ilé àlàyé.
Ok, Currency mọ̀ yín.
Ah, tó bá sọ pé orúkọ tí Currency tálàyé máa ń pè mí gbà yẹn ní student ni, student. A máa ń ṣe club kan lórí òkè, lórí Ring Road, a máa ń pè bẹ̀rẹ̀ ní Brazil nígbà yẹn lórí Ring Road. Èmi mo lọ bá àlàyé ńlé tálàyé ìjọ yẹn, ó ní show o, ó surprise mi o. Tí máa sọ fún mi pé ó dẹ̀ àlàyé dẹ̀ wà síbẹ̀ yẹn, wọ́n sì play 30 minutes kí n tó gba mic tó bẹ̀rẹ̀ sí play.
So, gbogbo ìgbà yẹn náà Taye Currency wà lórí Paso.
Ah, orí Paso ní ẹ mọ̀ pé àlàyé náà ti gbogbo táyà tí mò ń sọ yìí, bóyá ṣé kò ń ṣe Ivory Coast ṣá, Ivory Coast ló ń bọ́bù nígbà yẹn, torí gbà Ayéfẹ́lẹ́ gan ṣì wà lórí Ring Road lọ́fíìsì ẹ̀ yẹn tó sì lò kó tó di pé wọ́n ṣe lọ kọ́ ọ̀dọ̀ wọn yẹn. Ó máa ń gbọ́ Three Lẹ́dà ń bàdàn bẹ́ẹ̀ àti Ìyá Yẹ̀rì ìbọn. Ìyá Yẹ̀rì yẹn máa ń gbọ́ jù ju Three Lẹ́dà lọ.
Yáyẹ̀rì.
Ìyá Yẹ̀rì ló máa ń pe ọ̀bọ yẹn díẹ̀. Ọ̀bọ yẹn náà, Táyé Sẹ́lúlà, gbogbo wọn náà sì kéré ńgbà yẹn gan. Bọ̀ ní Ìbàdàn, Rashidi Ayinde bàbá wa, Currency, àwọn tó ń ẹ̀wọ̀n gbogbo time yẹn, ó lójú promoter tó wà Ìbàdàn tí ó dà mí mọ̀. Ẹ mọ̀ kí èmi ò time yẹn, education, èmi ò fi mi fi ara lẹ̀ fún wọn. Ẹ mọ̀ kí èmi gbogbo yẹn máa pé máa lọ party, ẹnìkan lọ gún mi gò, á kàn lọ sí gbogbo yẹn. Ẹ àríyá ambassador, wọ́n máa ń gbé sẹ̀líkà wine àbí red wá sí èrú àwà bá mi ni pé àwọn ni first person tó yẹ kí kọ́kọ́ lọ play lákọ̀ọ́ṣà níbi tí Alhaji Taye Currency ti máa ń ṣe jump first time.
So Wáàsímì lẹ ti bẹ̀rẹ̀.
Yeah.
Ẹ wá wọ Èrúwà Poly.
Yeah.
Kẹ́ ẹ tó sọ̀rọ̀ poly yẹn, ẹ tún ju nǹkan kan lẹ̀ fáwọn èèyàn.
If I play my music, it's the best Èkó. Play my music all over Africa. Kò tó wọ́n jẹ́ Ìbáyọ̀mídé. Torí àwọn òyìnbó ní gbàrà wọn lórí Èkó fàtà yẹn. Ó wà fún dúdú pẹ̀lú funfun. Wọn lórí Èkó fàtà yẹn o. Ó wà fún dúdú pẹ̀lú pupa.
School life tẹ fẹ́ sọ báyìí.
Ah, Adéṣeun Ògúndóyin campus, Ìbàdàn Poly ò ní bàjẹ́. Gbósà gbósà poly yẹn gan ló ti wá fẹ́ jújù tó fi wọ main campus. Kò sẹ́ni tí ó dà mí mọ́, máa gbúrò máa kọ́ máa ń délé bólú. Yes, lérú àgbà yẹn. Yes, every Friday tí máa ti ń play, wọ́n máa mọ̀ pé èèyàn wà ń lò gbogbo yín díjí Èrúwà. Wọ́n mọ̀ pé èèyàn Èrúwà yẹn fẹ́ sọ pé set wa wọn ò lè gbàgbé táyà fi parẹ́ pé bọ̀bọ̀ kan wà, ó wọ school yẹn, ó gbé Èrúwà yẹn kọjá. Táyà tí mo ń sọ yìí gan, Gani Adams Oòduà, wọ́n sun lé mi rí. Yes, wọ́n sun lé mi, wọ́n sùn bẹ́ẹ̀ tí mo fi lélẹ̀ fún wọn.
Ah, kí ni tiyín àti Gani Adams? Ẹ má múlẹ̀ fún wa o.
Ah, ó gbogbo táyà fà ṣe nǹkan kan yẹn, èmi ò tẹ̀ dá wọn mọ̀ bọ̀. Abẹ́ igi Gbọ́lágùntẹ̀, àwọn máa kan máa ń ta kòkó níwájú ilé mi gbà yẹn. Mo ti meet wọn, àkànwé dáhùn ka newspaper ńjọ́ yẹn, àkànjọ jókòó, àwọn sọ̀rọ̀ kan já pé aláyé báyìí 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 láwọn kì í má jẹ́ mọ́. Gbogbo time yẹn, OPC nǹkan kan àwọn èèyàn but normal iye tó ṣé ₦1,000 àbí 1,500 lọ fún wa ní yíyẹ yẹn. Èmi àti Olúmídé àná tó 2 weeks ní NASU tá a fi ń gara kiri ní yíyẹ yẹn.
So ẹ wá fún wọn yàrá pé kán sùn.
Ìjọ́ kejì náà.
Ṣé ẹ play ni wọ́n fi like ni àbí báwo ni? Mo fẹ́ mọ bí àárín yẹn ṣe jẹ́.
No, wọn tẹ̀ wá show mi, kì í ṣe pé mo play. Gbọ́lágùn tẹ inú street yẹn ló kọjá wá, kí ṣe wá síbi iwájú ilé tèmi. Ó dà pé wọ́n ti wà ní ìlú àyẹn gan bí i 2 days or 3 days ṣẹlẹ̀. Mọ̀ pé àwọn alágbára bẹ́ẹ̀ yẹn, everybody máa ń secure life ẹ̀. But àwa ibi oníkòkó yẹn, àwọn obìnrin wà lively lábẹ́ igi ọ̀dọ́ mi, àwọn boys, everybody máa ń wá pé Èkó Èkó. Ìgbà yẹn petroleum tiẹ̀ ni Orúkọ ti pọ̀ jù, Petroleum Alhaji. Pàdé mi kan yẹ́ orúkọ kandu, Petroleum Alhaji, Paso Èrúwà, Èkó Fatai.
Ló ń pè
Ìgbà yẹn mo sọ pé èlò tí ẹ̀ sí, èlò lepo ₦11 nígbà táwọn campus, inú campus làwa ti jó sóyòyò, à ń ṣe tán lẹ́ǹdì ní sóyòyò jáde náà. Yes, nígbà yẹn mo sọ pé, ìgbà yẹn mo sọ fáwọn BJ òbọ̀n wà ní London ní ìsìn, pàdé mi, ó ní à, mo ní à, ₦50 per litre Naija, ẹ̀mí yóò gbé fetí pé tépo bá di ₦50, ẹ̀mí wa ò gbé àlè rà, aṣáṣe máa ra 1,350, 1,400, 1,500. Áńgẹ́lì kan la olórin.
Ẹ tún sì rán wa létí àwọn kankan tó ṣẹlẹ̀ ní campus.
Ṣe rí campus ìgbà yẹn, ṣẹlẹ̀ èèyàn tó bá wọ Ìbàdàn Poly tí ò bá pass through Èrúwà or Ṣakí, kò tí ì ní deep experience, torí láyé ìgbà tí ò sí iná, tí ò sí fóònù, tó yẹ pé orí àpáta láti máa lọ yàgbẹ́. Tá bá fẹ́ pọnmi, a máa to keg ni láwọn kinní omi tó máa ń tẹ̀ láyé ìgbà yẹn. Tó bá rí omi 125 litre, ah, èmi tí mo dẹ̀ neat, torí mi like mọ́tótó gan, ah, mi ò ń fomi ṣeré o. Ibẹ̀ mo ti experience pé àwọn èèyàn lè máa wẹ̀ fún 5 days, kọ́ dẹ̀ máa lo Pef. Yes.
Ẹ̀yin náà ṣe?
Èmi ò ṣe rárá. Torí àwọn woman tèmi ń gbélé wọn, torí mi máa ń ṣeré gan. Àwọn kòkò tó máa ń lò yẹn, tó máa ń pọnmi sí, àwọn ọmọ yẹn tó máa ń pọnmi sí ní time yẹn, tí bá lómi gan, àwọn ọmọ yẹn máa fún mi lórí àwọn ndíjì, because tí bá ń bọ̀, tí bá ń kúrò ní school, tí bá ń pọ̀ padà bọ̀ báyìí semester mi, tí bá ń bọ̀, mi lè gbàgbé 11 bread ní máa ń rà sẹ́yìn boot mi, èmi àti mọ́mísì mi. Tó máa ṣe ń wọlé báyìí, àwọn ìyá yẹn máa di, "Hey, Paso, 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 Paso Èrúwà." A máa fún wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan ni. Àwọn náà, àwọn tó bá sì wà láyé náà, àwọn ìyá yẹn wọ́n á máa gbọ́ àtàwọn ọmọ wọn.
Sọ ẹ̀yin lẹ kọ́kọ́ jẹ́ Paso Poly?
Pé èèyàn kankan jẹ́ Paso Poly nìbàdàn bóyá tóbi tí I'm the one.
Gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń sọ yìí, nígbà tẹ́ wà ní school yẹn, ṣé pàdé Paso rárá?
Ah, at all. But every time, aláyé gan ò lè mọ̀, kò sí ṣóòtú Paso wá ṣe nìbàdàn, especially tó bá tún wá jẹ́ lórí Ring Road club wa yẹn tàbí Top One.
Top One Garden.
Yes, máa ń wà bẹ̀. Ṣe rí ọmọ gàfó lórí Ring Road, ọ̀gá ńlá one, ìjọba Fuji, kò ní bọ́ọ̀jẹ́, ó máa máa dùn ni. Kò sí ṣòótọ́ ṣe bẹ́ẹ̀ tí mi wà ìgbà mi báyìí, aláyọ̀ máa kọrin báyìí, bí wájú wọn báyìí máa jókòó tó máa kọ́ máa wò. Ẹ mọ̀ pé Ìbàdàn gbà yẹn, ó lójú yàn tí ó mọ̀ mi. Gbogbo àwọn bọ̀bọ̀ yìí, pápá tó ń ta kọ̀ǹpútà níbi ọ́fíìsì wa nígbà yẹn, tó ń ta fóònù, ẹgbẹ́ gbogbo wájọ wà ní olójú yàn ṣé kòkó do everybody tó bá ti wà bẹ́ẹ̀, mi náà máa wà bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé nǹkan tẹ́mi kọ́ máa ń wò lára ọ̀gá ńlá òjò pé ṣẹ́rí, èmi ò ń wo bí ọ̀gá ńlá ṣe ń kọrin o, àbí bá láyé ṣe ń dẹmọ. No, èèyàn máa ń wà nígbà mi tó yẹ pé láì copy èèyàn, wà ní the same thing tẹ́ni yẹn ní. Ṣe rí voice yìí gan, ẹ mọ̀ pé voice yìí Paso, Ọlọ́run ọba ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Àánú ni, àánú ni bàbá yẹn rí gbà, àánú ni. Ohun tẹ́ máa ń jíwò lára láyé ni pé báwo ni bàbá yìí ṣe ń gbé orin kalẹ̀? Kí ni feasibility study bàbá yìí? Feasibility study Pasuma gangan ní issue tèmi, torí máa ń wò pé tí èèyàn bá ti fẹ́ jọyàn, kò ṣe pé ohun ẹ̀ ní kò lé àbí orin ẹ̀ ní kò kọ, báwo láláyé ṣe ń ronú gangan, tí wọ́n máa ronú àṣà, àṣà dẹ̀ máa tẹ̀lé lù, ìlú máa tẹ̀lé àṣà. Èmi máa ń rò pé tí n bá ti wọ aláyé, nǹkan tèmi spirit aláyé yẹn gangan lè máa ń wò pé kó tiẹ̀ wọnú tèmi, kí nǹkan gbanu bòmíì, kí nǹkan máa, ẹ mọ̀ ṣé rí ẹni tó máa jọ Paso á farabalẹ̀ gan o, ó máa farabalẹ̀ gan tó bá fẹ́ pẹ́ ní industry yìí. Ẹni tó máa jọ Paso á farabalẹ̀ gan, composition á kúnná, bó ṣe ń bá yàn sọ̀rọ̀, how to relate to humanity, ó máa try láti underline ẹ̀. Olóyìn tó bá fẹ́ wà ara wé ẹ̀, tó bá fẹ́ wà ara wé mi, á ṣe máa ṣàìsùn gan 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 wá sí ṣẹlẹ̀ mi tí wọ́n á bàjẹ́ ọ̀kan. Ṣe rí bí Paso ṣe wà yẹn, máa ń gbórin gan. Tí wọ́n bá kọrin Paso ní ìsìn, máa kọ́ tẹ̀lé wọn. Ṣe rí gbogbo ẹni tó bá ti ń listen sórí olórin jù, kò ní lè compose.
Ọ̀rọ̀.
Gbogbo any musician tó bá jẹ́ pé ẹ rí pé àwọn tí ò mọ orin kan náà máa ń kọrin olórin jù, wọ́n máa kọ orin Àyìnlá Wúrà látòkè délẹ̀. Orin Paso tí mo like jù láyé mi, tí mo lè kú nítorí ẹ̀, òun ni 2001.
Kí náà kọ́ mọ́?
Ohun Paso yẹn, ojú Jésù. Ìwà àkókò Alábí Pasuma ìjíbá, ìwà àkókò láwọn ìwé sẹ́bọ̀ èèyàn dùn Jésù Alábí. Ṣe ní gbogbo kinní kan, èmi ò ṣe ní time tí ọ̀pọ̀pọ̀ kan wà lérí àmì.
Ó máa ń gbé kíní tape yẹn báyìí, nítorí bá ti play Wàrà Àkókò yẹn, orí tèmi máa ń dàrú ni.
Eh?
Ṣe rí èmi kíní kan iye tèmi lọ dìmú nìyẹn. Tẹ bá rí tẹ bá rí ohun ọ̀gá ńlá ń bẹ̀ yẹn.
Ẹ jùlẹ̀, ẹ tún jùlẹ̀. Ẹ tún jù lẹ́sẹ̀.
A ní July 28 2001 mi bá a sí Ìwàrà Àkókò láwọn ìwé sẹ́bọ̀ èyí tí ń jẹ́ Bọ́lá Kángọ̀ Panorama wá sí àwọn orúkọ nìyẹn gbà yẹn.
So ẹ dúró náà, mo fẹ́ get fact kan. So kí ẹ máa ń gbórin Pàṣọ, but èyí tẹ̀ ń sọ níbẹ̀ ẹ̀ láì kó jẹ́ pé òun lẹ máa máa kọ.
Èmi ò, most time tí máa ibi tí mo fọ́ nídìí, tẹ bá sọ orin Pàṣọ mi, ẹ̀ kàn rí pé mo kọ́ dé half, mo kàn stop ni. Èmi ò tí máa ń gbọ́ àlàyé lọ́wọ́ báyìí ni mò ń fọ́ ni mò ń rẹ́. Lẹ́yìn yẹn, mo fẹ́ máa ronú pé kí ni mo fẹ́ fi jọ bàbá yìí gangan láì jí orin ẹ̀kọ́. Èyí tó wà ní brain tèmi nìyẹn.
Etí yín lẹ ṣá fi gbọ́.
Ah! Ojú yín ṣẹlẹ̀ ṣáfìrì òkè àgbà tálàbí ti gùn. Ah!
Ìtàkùn tó
Tóníkẹ́yìn máa gòkè ìyá forí ẹ̀ rógo.
erin
Ẹ̀sìn nìkan tí mò ń sọ fún yín.
Torí kọ́ èmi á
Torí kọ́kọ́rọ́ ní ilé orin, kọ́kọ́rọ́ ní ilé odù, ìgbà tá ò fi sílẹ̀ fún wọn lò, bóyá yẹn dẹ̀ ló ń ká wọn lára, bóyá yẹn dẹ̀ ló mú wọn wọ́n ṣọ̀tẹ̀. Ilé tí ò ní lẹ́kùn léwúrẹ́ wọlé lọ ẹ̀sìn sùn. Bàbá ní fàdà fọ́mọ.
Bàbá ní fádà Fọ́mọ.
fọ́mọ.
Mo dẹ̀ ti mọ̀, bàbá ní fádà fọ́mọ o. Egúngún ìlú
ìlú jura wọn lọ, àwọn àgbà tọmọ nípa ọdún wọn mọ pàlàbí ń kọrin gidi. Àwọn kan wà tí ẹ mọ̀ pé ojú ta máa fi ń wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wo káyì, ṣé ó dọ́gba?
Dọ́gba.
Ṣe rí ká Ọlọ́run lè jẹ́ kíka ìdọ́gba bọ̀, ó ní rísì tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Ṣe rí tí nínú life kan ládùúgbò mi, mo ní KOPOM, KOPOM, King Wasiu mi, Obesere, Pasuma, Òṣùpá, Malaika, ẹ ṣeun gan níbi tẹ́tí fújì yìí dé o. Ṣe rí ní media option, téèyàn bá fẹ́ sọ̀rọ̀, ó yẹ kéèyàn máa láròjinlẹ̀. Àtorí nǹkan ṣe nǹkan lọ́lọ́run o. Yeah. Ṣe rí, blessed memory Agbájélọlá, tí báyìí sábà ṣì wà láyé, tó jẹ́ bàbá gbogbo wa, táwọn tó wá jẹ́ grandpa fáwa. Ṣe rí, Ọlọ́run ìbáyín o. Ṣé láwọn structure kan wà nínú music, wọ́n máa ń pè nǹkan ní hardcore. Ó wà nínú hip hop, afro hip hop, ó wà nínú hip hop throughout the whole world, ó wà nínú fuji. Tó máa sọ pé hardcore, ẹ wo irú Biggie àti Tupac. Biggie, light music ló ń kọ. Tupac, hardcore ni. Ẹ wo King Dr. Saheed Òṣùpá, hardcore lálàyé ń kọ. Tó máa sọ pé hardcore, àwọn yẹn ń sọ ìjìnlẹ̀ Yorùbá, wọ́n fi ń advice èèyàn, wọ́n ń sọ ìjìnlẹ̀ Yorùbá, wọ́n fi ń tú Yorùbá fáwọn mínì mi tẹ́lómi ò mọ̀ ibi tó ń lè gbé nǹkan gbà. Ṣe rí ọ̀gá ńlá, light music lọ̀gá ńlá ń kọ, light music tó jẹ́ pé ẹ wo nísìn, ẹ ká òkìní kan, kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ́ ní tẹ̀ntẹ̀ntẹ̀ pé àfóńdè fóníkálukú. Ó lójú ọmọ tó wà ní modern school now tó máa kọ irú orin yẹn, tó yẹ pé 24/7 òyìnbó náà ń kọ sí létí all the time. But tó ń bá sọ pé agbára kákákáká kọ́ la fi ń kọrin tiwa, á agbára ńlá kọjá níta bàbá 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 tó máa kọ. Ṣé rí, àwọn èèyàn understand the music ni.
Alágbádá ni màmá fi ń dákàrà ní tí alájà tó ń ṣàwálá gbàǹgbà.
Kí ṣe rí, tí èèyàn bá sọ pé Pàṣọ òmòrin kọ, ẹni yẹn kàn ó fẹ́ máa ṣe Ọlọ́run látara Pàṣọ ni. Lórí aláyé sọ́njọ́ kan pé, ah, ṣé mọ́ínmọ́ín náà ni mo tà ní àbí pọ́pọ́ọ̀fù tí mo fi débi tí mo dé yìí?
àbí búrẹ́dì
Ṣé bí, ẹ wo, mo fẹ́ àwọn kan wà tí mo máa ń pick ní orin Pàṣọ tó yẹ pé ẹlòmíì ò ronú débẹ̀. Ẹ máa wo orin tó ń kọ fún máa ìsáró ládìgbà yẹn. Ó pọ̀ rẹpẹtẹ tá máa bá ara wa sọ, ó pọ̀ rẹpẹtẹ tá máa bá ara wa sọ, látúnjí mi Sàrùmí ẹ̀rù ẹ̀ bà mí, ó pọ̀ rẹpẹtẹ tá máa bá ara wa sọ.
Ó dẹ̀ ń ṣe nǹkan Sàrùmí. Ṣé rí tí ó bá sírú àwọn Pàṣọ yẹn ní Fuji music, Fuji àti parẹ́ ti pẹ́ o.
Tí ò bá sírò àwọn Pàṣọ ní Fuji.
Àwọn inú abúlé bí wàásì mi tí mo sọ pé mo lọ yẹn, kíní ẹ̀bẹ̀ náà tí wọ́n máa gbọ́ music.
Ee, ó tán, ó mú jáde.
Ah, ibẹ̀ náà tí wọ́n máa gbọ́. Ẹ mọ̀ pé àwọn èèyàn ti fọ́ Fuji lẹ́nu débi pé tẹ bá rí most bar nísìn, ẹ lè ronú Fuji kò máa kọrin bẹ̀. Repercussion, repertoire, sorry, repertoire àwọn ọmọ oníjùjú yẹn, ibi táwa fọ́ nídìí tá a mọ̀ pé Ọlọ́run fún Fuji lágbára, kò sí oníjùjú tó máa kọ repertoire tí ò ní kọ Fuji. Akọ Àyìnlá Ọmọwúrà, akọ Kollington, akọ Barrister, akọ gbogbo ẹ̀ tó náà ti mọ̀ pé wọn ò ní lágò mọ́lẹ̀ ń bẹ̀ yẹn. I understand, but àwọn bá tèmi ti máa ń play tí wọ́n wà pé ah no, tàbá kọ́ sọ̀rọ̀, àwọn èèyàn bílí pé mi nǹkan Fuji. Mo ti nígbà táwọn poly tí ọmọ mascom kan ti sọ fún mi pé, "Guy, why you singing Fuji? I'm fine boy like you." Wọ́n dẹ̀ rí mi gbà yẹn náà pé ah, ọmọ tó sọ pé "Why you singing Fuji" yẹn láyé gbà yẹn, bàbá ó padà Títí tó.
Ó ti yé mi. Ẹ dẹ́yìn fún.
Ó fi búrẹ́dì jẹ.
Ó ti yé mi.
Yeah.
Ọ̀rọ̀ táwa ń sọ yẹn, mo fẹ́ ká padà sórí ẹ̀.
Ṣe rí, èmi ò jíjọ́ kan rí kí n máa wò pé tí n bá dórí stage, ó dàbí kí eléré kan fẹ́ fún ẹ ní chance, eléré tí gbogbo èèyàn ti mọ̀, kéèyàn tó build ara ẹ̀ débi pé tó máa kọrin ẹ̀ báyìí, millions of people ti ń kọ track yẹn tẹ̀lé. Tó bá kàn dórí stage tó ló big eléré fún ẹ ní chance, tó wá lọ ń kọrin ẹni yẹn, ó kàn ṣe advert ni, ó prove ara ẹ pé o lè convince audience. Mo kàn dórí stage ọ̀gá ńlá nísìn, ẹ mọ̀ kékeré dórí stage yẹn kí artist pọ̀ kọ́kọ́ sàyẹ́ fún ẹ mic 1 minute kan náà pè music tiẹ̀, o lè má lè defend ara ẹ̀ ńjọ́ yẹn. Tó wọ́n mẹ́lẹ́ oko dórí stage yẹn, eléré ńlá tó ti mọ̀, at least 15 minutes, àwọn èèyàn máa mọ quality tó ní. Mo kàn wọ́n aláyé kan fún mi ní mic ni, mo kàn kórin ọ̀gá ńlá mọ́lẹ̀, mo kàn bẹ̀rẹ̀ sí kọ́, mo kàn ń polówó wọn ni. Ẹni táyé ti mọ̀ already. Kí ló tí mi fún ọ kọ́ká? Ẹ jẹ́ ká assume pé mo wà lórí stage ọ̀gá ńlá bàbá Èkó nísìn, kọ́kọ́ fún mi mic, ń sọ, "Ẹ̀yin tèmi, wèrè ní o, Èkó wèrè ní, ẹ̀yin tèmi, wèrè ní, wèrè ní, èèyàn tó fojú kan lórí ẹ̀ tó fi gígójú ọ̀tún ẹ̀, Lórí ibẹ̀ yẹn, àwọn èèyàn máa mú nǹkan lọlé.
wèrè ní." Ee, ẹ tún rin yẹn múlẹ̀, moment ẹ̀ ń bá wí o. Ẹ tún kọ.
Mi ò bẹ́ẹ̀ nìkan wí o.
Ẹ tún kọ, ẹ tún kọ.
Ẹ̀yin tèmi, wèrè ní, wèrè ní, ẹ̀yin tèmi, wèrè ní, wèrè ní, èèyàn tó lé lórí ẹ̀ tó fi gígójú ọ̀tún ẹ̀,
wèrè ní.
Ọmọge, kí ló rí lára mi tó dẹ̀ fi wò mí, baby? Ọmọge fún mi lóhùn pé ikú Mr. Aláyẹ̀wájú bàbá gbé mi ní ìbátayọ̀ mi dé. Ó ní òòjọ́ Davido gan, ó tún jọ Wizkid, ọmọ wà pa. Mo wá fún lèsì pé ọmọ kò jọra tó bá ní mo jọ Paso orí sọmọ náà ni mo jọ gánlá fújì orí sọ bá sì látújẹ ìmúṣá kúrò bẹ́ẹ̀. Ṣe rí olórin tí ó bá rọ opportunity star tó ń fà lọ sókè, tó bá ṣeré 6 months nígboro, táwọn Yorùbá rí anthem ẹ̀ mẹ́rin kọ́ máa kọ́, kò ń ṣe musician. Ọlọ́kàn ló máa jẹ lọ, arówó ni.
Àbí Ó máa ń korò.
Ṣe rí ìgbà mi ò tọrọ. Ó máa ń korò bọ́. Ẹni tó bá sọ fún á mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni, but ó lè máa fẹ́ gbà lójú àwọn èèyàn. But tó bá dé yàrá ẹ̀, á mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ló ń bá òun sọ. Ṣe rí, tẹ bá wo orin ọ̀gá ńlá Pasuma, ẹ rí i pé aláyé ò kì í búyàn jù. Ṣe rí, tẹ́lẹ̀ bá ti ń búyàn jù, tó yẹ pé tí ò bá búyàn àbí kó sọ̀kò àti máa build the anthem àṣà ẹ̀, ó máa nira. Ṣé tó bá tẹ̀ fẹ́ búyàn àbò fẹ́ sọ̀rọ̀ láàrin 10-20 minutes, kọ́kọ́ máa jẹ́ kó mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ yìí tó pín. Orin òyìí sí àti kọ o, àwọn kan kọ, àwọn kan lẹ́bùn ẹ̀. Ṣé láwọn tó lẹ́bùn ẹ̀ ó yàtọ̀ sáwọn tó kọ ẹ. Mo lọ mú nǹkan, mo fẹ́ fi get ohun Paso àbí mo fẹ́ ìṣe kíní kan. Ability yàtọ̀ sí abínibí. Three musician ni, ó ń kọrin, but kò tí convince èmi tó. Yes, mo sọ with proud. Ṣe rí, tẹ́lẹ̀ náà bá build the level kan, tówó bá bẹ̀rẹ̀ sí dé lójijì àti tètè máa ronú compose fún again, ó máa hard o. Tó bá ti lọ dé ń tẹ́ndà. Ṣe rí, mo ẹ̀rù Paso máa ń bè mí gan o.
Kí ló ń bà yín lẹ́rù lára Paso?
Ẹ wo èjì tí Paso wà, Máa sọ wípé pẹ̀lú èjì yẹn, ẹ wo orú orin tí àlàyé kọ ní ṣe yí LED sí ẹni lẹ́sẹ̀ pé ó máa lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ Tó máa sọ ní ìsìn ọmọ àkọ́tẹ̀lẹ̀ àlàyé bàbá yẹn ń ronú everyday pẹ̀lú èjì yẹn.
Oríyọmí Hamzat.
Upcoming artist, àwọn àjókòó tẹ́tẹ́rẹ́, nǹkan tó wọn bàbá yẹn ti kọ lè máa build lé lórí. Ẹ mọ tó tún wá jẹ́ kí ṣe ní social media yìí gan, ó finish Fuji gan, kò jẹ́ káwọn upcoming artist lè ṣiṣẹ́ dáadáa mọ́. Ọlọ́run ó ti mọ̀ pé tó bá ti lè gbẹnu sórí tó ti rí ẹ balabala báyìí, wọ́n ti mọ̀ pé ọ̀bọ yẹn náà ń kọrin. Ṣe rí àwọn tó ti débẹ̀ yẹn gangan, kéèyàn tó ṣe life láàrin àwọn èèyàn kan tó ká sókè fún ẹ pé bọ̀bọ̀ yìí ń kọrin, àwọn people yẹn gbìyànjú o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kán jábọ́ láéláé. Wọ́n á lù pẹ́pẹ́pẹ́ gbogbo àwọn tó ti dókè yẹn. Àwa náà ta dẹ̀ ṣì ń gbàdúrà bẹ̀ kọ́ ló ń gbúra débẹ̀. Ṣe rí láyé ìgbà yẹn, àwọn promoter, musician suffer ní ìsìn tó bá ti délé lẹ́la tó máa help ẹ. Yes, ta ni ẹ? Ṣe rí wọn ní Audiomack, audio kìíní kankan kan tó bá ṣorin tó hit tó mi gbòòrò, tó bá forin sí Audiomack, ó tán rẹ̀ jẹ ni.
Ó ń tan rẹ̀ jẹ́.
Ó ń tán rẹ̀ jẹ ni. Nínú Audiomack àti TikTok àti everything, wo náà ń gbọ́ jù? TikTok ló fẹ́ lọ wo ohun tó pa Audiomack ló fẹ́ máa tẹ̀ ẹ́ mọ́. Gbà yẹn, àwọn promoter yẹn gbọ́n gan, wọ́n á kọ́ wò pé ọ̀bọ ìṣó fit lẹ́yìn àwọn òpè ṣé voice yẹn wà. Láyé ìgbà yẹn, kò sí pé tó bá ti ní voice tó dẹ̀ fit, wọ́n máa compose fún ẹni. Mo rántí 2008 tí Mo Saheed fẹ́ ṣeré, gbé mi wọ studio. Mo máa ń bá Muri Thunder àti Shanko Rashidi lọ́dọ̀ wọn gbà yẹn. Yíyà yẹn, ìjà Paso àti Saheed Òṣùpá sí tough. KS Motel nìbàdàn gbà yẹn ni Mo Saheed kọ́kọ́ ṣe promotion fẹ́mi àti ọ̀gá wa, bàbá wa Saidon P, bàbá àgbàlagbà. Èmi mò ń play lọ́wọ́ àwọn ọmọ bàmí Òbésèrè Ọ̀yọ́ Ṣàràfà tó bá ń gbọ́ mi ní ìsàmà confam Dejisco, kò sẹ́ni bọ̀ tí ó sì ní wọ́ọ̀lù yẹn. Mo Tranga náà pé CD yẹn 2008, Tranga lórúkọ CD yẹn. Mo ń play lọ́wọ́ ní bàbá dé armless lọ́wọ́, ọwọ́ mi náà ti gba mic, bàbá àgbàlagbà. Àjọwànú banner 2008 KS Motel.
Ókè Ẹjọ́ ṣe ni.
Ah, Mo Saheed ní promo ló ṣe promotion yẹn. Ẹ mọ̀ pé time yẹn, issue ṣì wà láàrin àwọn àti wọn ò fẹ́ fetí gbọ́ pé Paso bì kan, Paso Poly dẹ̀ ni, ẹ understand?
Bọ̀tán jọ ọmọ bẹ́ẹ̀ jọ fẹ́ ṣe promotion ni now.
Ah, ṣe mọ́ rí wọ́n máa rí poster, wọ́n máa fi hàn wọ́n náà, wọ́n dẹ̀ máa gbórúkọ yẹn tó wà lára ẹ̀. Ṣe rí story tí mo sọ yìí, tí bàbá bá gbọ́, àwọn gan máa pick. Àwọn tó bá gbọ́ ẹdún náà, ṣé promoter kan wà bàdàn yẹn tí ó mọ̀ mí ṣá? Ṣé àfẹsẹ̀ yẹ kó confidence ni?
Àbí ṣọ́n ti ń pè yín Paso Poly?
Paso Poly ní gbogbo wọn. Nǹkan tí mo sọ yìí, Yẹ̀kó, Confidence, Dejisco, Aládésùrù, Mọ́sáìdì, Ibroba, Ṣàṣìkà Paul. Ṣàṣìkà Paul àti wọ studio dáadáa, tẹ́ mọ̀ pé wọ́n kọ́kọ́ máa train eléré, wọ́n kọ́ àjẹ́ ká wọ studio, ká ṣe live, ká ṣe anything. Ó lójú promoter tó wà bá náà tí ó dá mi mọ̀ náà. Ẹ mọ̀ pé ṣe rí, èmi kàn study ọ̀kan ni pé àwọn èèyàn lè múyàn fònà lásán.
Àwọn èèyàn lè mú yàn fònà
Wọ́n lè mú ẹ fònà lásán.
Kí ló máa ṣe fún yàn jàre?
Tó bá ti rí èèyàn tó dúró fún ẹ pé ẹ fẹ́ débì kan, ẹ sáré ràgò mẹ́ta mẹ́rin nǹkan kan, ṣé táwọn èèyàn gan ò fẹ́ tẹ̀lé ẹni tó ti mọ̀ pé tẹ́ bá ti ń lọ kò ní sí trótró táwọn fẹ́ mú bẹ̀. Àwọn dẹ̀ tó máa ń gbàgbé pé ṣe rí ẹni la rí, kò sẹ́ni tó mọ̀ la. Ẹni tí èèyàn máa jẹ pẹ́pẹ́pẹ́, kò sẹ́ni tó mọ̀ pé ah, ó possible kò yé mi máa jẹ ọ̀bọ yìí pẹ́pẹ́pẹ́, kò sẹ́ni tó mọ̀. Mo rántí last year, ṣé last year ni? Yes, last year September, mo dé Ring Road báyìí. Ṣé àwọn pé mo ti ní white beard? Mo wá ń sọ fún lórí Ring Road ní bí 2015 tí mo ti fi Ìbàdàn lẹ̀, mo ṣáà ìtàwọn èèyàn ń pariwo Paso, Paso nìyẹn sẹ́. Mo wá ń sọ fún Gbénga pé à pàdé mi pé pretend ìrànjú mọ́ wọn pé Paso yín mo bẹ̀rẹ̀ tí rí Paso gọ̀gọ̀. Tí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí bá sọ fún yín pé wọn ò gbà, gbogbo ọ̀dẹ̀ sọ pé ṣáwọn ò ní dá ọ̀bọ ìmọ̀ níṣẹ́. Ah, a ní Paso níṣẹ́, Paso Poly níṣẹ́, Paso Poly níṣẹ́. Ṣé nígbà tí wọ́n sọ fún òkè mi tó bá ìmọ̀ èdè mi, owó tí bọ̀bọ̀ yẹn fi rọtí jọ yẹn ní Tẹ́sí Kitchen ní Ring Road last year, that's October 3rd, yes, ó lé 40,000. Bọ̀bọ̀ yìí wọ́n á sọ sí kan fún mi jọ yẹn kí aláyé, kí ló tó kú Ìbàdàn? Ah, kí ló dé kú Ìbàdàn? Ah, ọkàn lẹ́jọ́ kan lọ gbórúkọ ẹ̀ fọ́mọ kan, nǹkan nǹkan kíní kan. Ẹ mọ̀, mo kàn sọ fún yẹn ni pé wẹ̀ ṣé ilé ayé ta wà yìí, ẹni tó ń sáré pé kán sáré rí wọn ni.
Tí ó bá ti tàsíkò, wọn lè rí.
Wọn ò ní rí i. So lọ́rọ̀ kan,
Three musician ni, ó ń kọrin, but kò tí convince èmi tó. Ẹ mọ̀ pé kéèyàn rọ opportunity is a millionaire now. Ẹ máa jẹ́ ká mú tọ̀tẹ̀ kú, the guy is a millionaire. Títí náà bá jókòó nulẹ̀, tó bá wo picture rẹ̀, kó tó ṣàdúrà fún ààrẹ, ó yẹ kó máa ṣàdúrà fún Paso ní gbogbo ìgbà. Bọ̀ ibi tọ́lọ́run bá ti sọ pé ẹ̀dá máa gbà, Á gbà àbẹ̀ àtòrí nǹkan ṣe nǹkan.
Àgbàbẹ̀.
Ẹ má yẹ ká purọ́ tán ara jẹ́ o. Màá sọ story kan fún yín ní ìsáfọ́ ni o. Mo gbọ́ interview ọ̀bọ kan náà, òun làrólé Tiri Lẹ́dà. Ṣe rí, àwọn èèyàn ti gbàgbé nǹkan kan pé music tẹ̀ ń wò yìí. Ọ̀rẹ́ mi ò tí ì jókòó dáadáa, ó fẹ́ lọ gbéyàn ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin méjèèjì máa ń padà bára yín lẹ̀ ní túngbà. Ṣe jẹ́ tí mò ń wo interview yẹn, mo rẹ́rìn. Èèyàn ṣẹ̀ ń gbéra, wọ́n máa fẹ́ gba show mẹ́rin márùn-ún, ẹjọ́ ń gbénú Ìbàdàn kan náà, ẹlẹ́ran ara ni gbogbo wọn máa lera mọ́ ẹ. Kánúbẹ̀ ń jàrò lé yẹn kó jábẹ́kúta ló wà. Níjọ́ tó bá dórí stage three, ó máa welcome ẹ̀ gan gidi, ó tún lè fún ni. Ṣé rí, àwọn èèyàn òkè wà very careful. Ṣé rí, back the day, ìgbà tí ọ̀gá wa Pasuma Alabi, bàbá àgbàlagbà, tí bàbá ń jẹ́, tí bàbá ń da gbogbo Èkó rú, tí gbogbo Èkó ń fọ́ dànù, ànàpá anybody, fàlùjọ pa wọ́n àtẹ̀dẹ̀. Ìgbà tí Currency máa dé tó nóhun Paso, Ìbàdàn ló wà o. Tó bá lọ jókòó ta láyé lẹ́kọ̀ọ́, á ranjú mọ́ o. Ẹsẹ̀ òótọ́ ọ̀rọ̀ fúnra wọn máa ranjú mọ́. Ṣẹ́dẹ̀ rí, kò sí eléré tó fẹ́ ní star tí Ìbàdàn bá ti kà ọ́ sókè fún ẹ, ń tán rẹ̀ ni. Olúyọ̀lé tí wọ́n bá ti kà ọ́ sókè fún ẹ, ń tán rẹ̀ ni. Wọ́n gbà fún wọn fún ẹ̀yọ kan yẹn. Ẹ mọ̀ pé aláyé wò pé, ah, no, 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 representative nìkan nìyẹn. Currency ò dẹ̀ ṣeré o.
Kò ṣeré.
Ẹ jẹ́ ká mú tọ̀tẹ̀ kú o. Tó bá ṣeré, wọn ò ní gbọ́ ọmọ rárá. Ṣe tí ò bá ń wo ọ̀gá ẹ̀ tó mú ọ̀gá mi rè, Currency náà wá build ara ẹ̀. Nígbà tí Currency tó ń lo báwa sí 24/7, táwọn èèyàn ń lo influence àlàyé, ògo àlàyé tó ń tàn lára ẹ̀, tó ń jẹ lọ, tí ò bá kí ń jẹ́ ẹ mọ̀ pé dáìmì ní Currency wọlé pé Currency kókò máa lo Paso Ìbàdàn yẹn lọ títí láéláé, it's a failure. Nígbà tó di Currency, ẹ lọ wo orin Currency dáadáa nínú àwọn record tó ti ṣe, Way Forward ni, Àwùwà ni, àwọn orin ẹ̀ tó record ẹ̀ tó ti ṣe, ẹ mọ̀ pé ń compose, ń compose. Ṣé ní nísìn tí ọmọ kan bá ní òòjọ́ Paso tán, ó ti jọ Paso tán pátápátá, ó wá fẹ́ ṣe record. Tó bá ṣe record yẹn, má jẹ́ má lo ohun Paso, lo natural voice yẹn.
Ah.
Yes, má no, tó bá ṣe ní àwọn kan wà, wọ́n build orin ohun Paso ni o. Ẹ má jẹ́ wọ́n build ẹ̀ ni.
But gbogbo ohun tẹ́yìn náà ló látàárọ̀, ohun Paso ni.
Yes now. Ṣé ní bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tí máa ń ṣe live lórí stage, ẹ̀rọ pé Paso ló ń play. Tí bá wọ studio, ẹlòmíì máa doubt pé Currency ló ń play, Obesere ló ń play. Èmi òru school ni mo ti kọ́kọ́ understand kankan. Mo ń ṣe jump, mo torí iṣẹ́ náà campus ìjọ yẹn ni máa kọ́kọ́ wà wájú mi pé, "Ah, bọ̀bọ́ yìí, ohun mélòó ló ní?" Mo ní mi ò mọ ẹ̀mọ̀ gbígbà yẹn àní mi ẹ̀. Ó ní ohun ẹ̀ tó méje.
Different one.
Yeah, ibẹ̀ ni mo ti confirm pé tí máa lórí stage, tí máa ń play, tẹ́lẹ̀ bá ń kó wá ní Paso ló ń play yìí, tó bá máa láàrin 15-20 minutes, wàá máa rò pé ṣé Currency ni àbóbèsè yẹn ni. It máa ń change ohun.
Ok, mo ń bọ̀. Ká tó proceed, sir, ṣé Currency convince yín lọ́rọ̀ kan?
Àwọn convince me o.
Ó convince yín.
Yeah.
Àti pé bẹ́ẹ̀kúté bá fẹ́ jalè, ohun tó máa ma sí ọ̀pọ̀. Wọ́n ṣe sẹ́sọ̀ gbogbo nílé máa pa òun o.
Àtúmọ̀yárí nítorí ológbó o.
Òun ní bábá jù nítorí àkújẹ.
Yes, ẹ wo composition yẹn, bàbá yẹn jí Paso owó tán. Ṣe ní Paso, ah, Ọlọ́run ṣe náà ṣùgbọ́n tó ń tán gbogbo secret Paso ṣe ní Paso ṣí apẹ̀rẹ̀ wọn ló bá fún apẹ̀rẹ̀ aláyé lò. Ṣe rí, ẹ má ẹ̀ka tán, ẹ gbàgbé voice o. Tó bá ní kéèyàn jíyàn wò tán pátápátá, 100% Paso, Currency jí 98, two ló kù, two ló kù.
Kò tí-
Torí ẹ̀ ní ṣe rí ẹ̀gbọ́n argument yẹn, àwọn kan ń bú Paso, àwọn kan ń bú Currency, àwọn kan ń bú èmi. Ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, mi lè báyọ̀ dá sí láyé láyé mi. Mi lè báyọ̀ bú Currency torí Paso láyé mi. Mi lè báyọ̀ bú Paso torí Currency. Ṣe rí Currency, Ó mọ bó ṣe máa ẹ à wọ lọ́wọ́ ọba alájà Kúbúrà. Currency ti gbàdúrà lẹ́nu ìyá yẹn. Currency ti gbàdúrà lẹ́nu ìyá Paso. Ṣe rí àwọn èèyàn ọ̀tọ̀ níbi tó ń wò tó bá Tó bá ṣépè látẹ̀ní dọ̀la, fíìmù tí kìíní ẹlòmíràn ní ìyá Currency ló dá, ìyá Currency àdúrà ló ń gbà.
Ọ̀tọ̀ ni.
Ṣe rí ìyá Paso ti fi loyalty ọkàn tó ní sọmọ ẹ̀, ó ti fi ṣàdúrà fún Currency rí mí sí bẹ́ẹ̀ o. Mo sùn tí máa gbogbo crisis ẹ̀ bóyá máa ń lọ, ìrònú tèmi yàtọ̀. Mo kàn sùn jọ yẹn nìkan tí mo rí life nìyẹn.
Pé
Ìyá Paso ti ṣàdúrà fún Currency.
So kò sépè tán lè ṣe fún.
Àdúrà ìyá Paso ló ran Currency. Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Àdúrà ìyá Paso ni. Ṣé ìdarí kan fà lọ kan fà bọ̀ dọjọ́ alẹ́ tí aláyé ti kọ live kan ní 95 làwọn fẹ́ lò, èmi bá wọn fi méjì sórí ẹ̀.
Kó jẹ́ 97.
Kó jẹ́ 97. Tí bàbá bá ń tẹ̀pà báyìí, wọ́n sì máa jókòó báyìí, wọ́n á dẹ̀ máa rẹ́rìn. Ògo Barrister ni Wasiu Ayinde, bàbá wa K1 The Ultimate. Nígbà tí ṣé rí àwọn fans kan jọ torí Ọlọ́run o, àwọn eléré náà gbọ́dọ̀ wà very careful tí gbogbo Barrister fi lò gbèsè ayé wọn. Tí K1 The Ultimate bá kọrin kan, àwọn kan lọ bá bàbá ní, "Ah, ẹ wo ọmọ yín, ẹ̀yin ló bú mi báyìí. Ah, ó ṣe máa kọrú orin yẹn tẹ̀sí wà láyé." Ṣe rí olórin tó máa dàbí Barrister, ah, ó máa múra gan o. Bàbá yẹn láàmú mọ́ra gan. Bàbá yẹn ò dẹ̀ jẹ́ kí ojú ayé ẹ̀ bàjẹ́ kan tó fàyè lẹ̀ lọ, torí ṣe rí mic tẹ́ ń wò yìí, spirit kan ní mic òun tẹ́lòmí ò tó.
Ó máa pè rẹ̀.
Tó bá ti tí mic yẹn tó bá ti wà lọ́wọ́ ẹ̀ báyìí, á ti pé rẹ̀ tán. Láfíà tó bá ti kọrin yẹn tán ló ṣe máa rí pé, ah, mistake leléyìí o, mistake nìkan tó ń ṣe yìí o. Lọ́jọ́ tèmi, Ọlọ́run jẹ́ kíké wọn pẹ́ fún wa.
Àmín.
Kán gbó kán tọ́. Tí Barrister bá lọ wo gbogbo tí fans ń sọ tán ní Wasiu Ayinde kọ̀ọ̀kan, wọ́n á ti ba èèyàn la wọn jẹ́ kán tó kú fúnra wọn. Gbogbo àrà tó wù kí K1 The Ultimate dá, ẹ mọ̀ pé gbà míì èèyàn lè má jèrè ojúlówó ọmọ kan, kó jèrè ló máa jèrè. Lóye jẹ́ pé kájọ kó ogun wọn papọ̀, kò sọ ọmọ tí ò lè tọ́jú èèyàn. Torí pé Yẹ torí pé tí wọ́n fi okó ẹbí ló ṣe ń sọ pé ọmọ ẹ̀ lélẹ́yìí.
Sọmọ tí ó lè tọ́.
Kò jọ́ tèmi ń wo K1 The Ultimate lórí stage, ọ̀dọ̀ Barrister lọkàn mi máa ń lọ, inú mi kàn máa ń dùn ni. Gbogbo àlà ń gbàdúrà kọ́mọ dáa jù wá lọ, K1 tún dáa ju Barrister lọ. Kọ́ ló ń jẹ́ kán pẹ́ fún wa.
Ah, Èkó Fatai, ibi tá a hàn gọ̀rọ̀ yẹn sí ká tún mu àwọn nǹkan tẹ́ ṣáà ń ṣọ́ lára Pàṣọ nìyẹn.
Ah.
Ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn, ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Ìrònú tèmi, bí spirit aláyé yẹn ṣe máa wọnú tèmi, kí bó ṣe bí aláyé ṣe feasibility study Paso ti pọ̀ jù. Ah, ọmọ tó bá ṣẹlẹ̀, mo kàn máa ń wò wọn kan ni tó bá kó má dàbí àwọn èèyàn àwọn òkè bí àwọn sàsọjù àbò proud pé wọ́n kó wọn lẹ̀, ẹ mú Currency sẹ́gbẹ̀ẹ́. Ọmọ tí Paso ti tọ́ tán ni Currency tán mú ti kúrò lẹ́nu ẹ̀, tó ti dá dúró. Àlùbáríkà Paso ní Currency. Èèyàn kan ò bá àlàrí mọ́lẹ̀ kan ní ọmọ ṣe kinní kan, ọmọ ṣe kinní. Ok, tí Yusuf tó bá ṣe Currency wà, ṣé Currency máa fọ̀bẹ gé lọ́rùn ni? Ṣe rí mistake tèmi rí nínú issue bàbá àtọmọ, ọ̀gá ńlá Jíbọ́lá Pasuma àtọmọ ẹ̀, àwọn tó ń náwó fẹ́lẹ́rẹ́ gan ni major problem. Ẹ fà àwọn fans lẹ̀. Ṣe rí fans mi, ìmí ò tí ì ní nǹkan tó máa jẹ́ ńlé tó máa bú ẹni tó ti dáa fún, tọ́lọ́run ti gbàdúrà ẹ̀ tó pátápátá. Ẹ̀yin ò mọ̀ pé fans Òun ló ṣẹlẹ̀ sí Tiri nísìn. Tiri ò tí ní fans. Confirmation fún yín, kò ní fans. Kéléré tó ní anthem tiẹ̀, káwọn tó fọ́ fún anthem ẹ̀ tó tẹ̀lé yẹn ló ń pè ní fans. Fans ọ̀gá ńlá ni Tiri sì ń kó kiri. Kò, èmi ò tí ì rí orin tí Tiri fi fẹ́ ní fans tiẹ̀ tó ń kọ.
Ipa wo lẹ rò pé education kó nínú Fuji?
Ah, ṣe rí, ẹ má yẹ ká tanra wa o. Ṣe rí, education dáa gan o.
The impact of education in Fuji music.
Impact of education Ah, is very unique and designed. Not only Fuji.
Ẹ máa gbọ́, ìdí tí mo fi ń béèrè ni pé bẹ́ẹ̀ ṣe ń sound, gbogbo ohun tẹ́ ń sọ látàárọ̀, ó fẹ́ẹ̀ yàtọ̀ sáwọn nǹkan tá a ti ń gbọ́ ni mo ṣe wá ń béèrè pé how do you think education will help Fuji?
Yeah, ṣe rí, they call something boss of social shenanigan.
Sir?
Boss of social shenanigan.
Boss of
Social shenanigan is an anti-clockwise. Nǹkan tó bá lọ sórí 12, ó padà bọ̀ lórí 12 yẹn. That is life for you. Ṣe rí orin ọ̀gá ńlá Pasuma àgbà yẹn, ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀ ń kọ́ fújì lásìkò yàrá mi, ẹ jọ̀wọ́ ẹ fi ìwé kúnṣẹ́ fújì, torí tó bá di lọ́la, tá bá dàgbà tá darúgbó bí Tàyìndé Barrister, Àyìnlá Kollington, Àyìndé Wàsíù, epo àkàrà ní Ìbàdàn, ẹ̀yin ló dẹ̀ máa kú láṣẹ ní kẹfì ìwé kún, láṣẹ ní kẹfì ìwé kún ṣẹ́. Ṣe rí society tá wà yìí, any of your profession you base on, if there is no education, it's like 30-70.
30-70.
Yes, and there's most time àwọn association kan máa wà tó yẹ pé o ò ní wà presentable mbẹ. Ojú tó fi ń wo fújì gbà kan pé àwọn tó ń fọ́gbọ́n, àwọn tó ń gbà bàbà embarrassment táwọn ọ̀gá ńlá rí náà ṣe give advice yẹn, káwọn náà tó ṣe kíni kan tó step forward. Bọ̀ ń gbà yẹn, mo gbọ́ interview Shanko.
Wọ́n máa ń wá gbogbo ọ̀nà láti curb àwọn ọmọ yẹn pé wọ́n fẹ́ gba space máa lọ́wọ́ now. You know now, you can't lie, you can't deny it when we came. We are everywhere. Wọ́n wá wò pé what can we do? Ẹ̀yà fún wọn ládùváìsì, wọ́n padà sí school.
Ṣe rí ọmọ tó bá da, ọmọ tó bá da, kẹ́ ẹ máa larí ẹ̀ mọ́ gírí, kẹ́ ẹ máa ṣe máa rí quality rẹ̀. Ẹ ṣe rí kinní yẹn, ó jẹ́ kí àwọn ọmọ kéékèèké gan máa rí àwọn tó wà níwájú fín. Ẹ mọ̀ pé ah, ìwọ tó ṣe jump káàkiri, kán lágùnmọ́ ẹ lórí níbì kan, kán gún ẹ, kán la ẹ ládàá. Ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, wò pé ṣọmọ kékeré lè kọ fújì l'opportunity táwọn Ṣáńkó yẹn ní. Ah, marketer, ah, tó bá ju eléyìí sí gbòòrò, a tún máa fi gbówó làwọn Ṣáńkó, Wàsíù container nǹkan nǹkan tí yẹn fi wá. Táwọn náà bá máa sọ ní ìsìn, wọn náà ti ń kọ fújì tipẹ́, àwa lè má ti wà ní limelight bí àṣírí tó ti gbọ́. Ọ àwọn Ṣáńkó yẹn, ọmọ lọ́nà jẹ́ fáwa. Ẹ ká fújì music career tó bá ní ká bẹ̀rẹ̀, ọmọ ni.
Gbọ́, ẹ máa tẹ̀síwájú ọ̀rọ̀ yín yẹn.
Ẹ mọ̀ pé most time, ṣe rí source of income, ó matter gan. Ẹlòmíì ò fẹ́ mọ̀ bóyá ayé ẹ máa, àwọn kan wọn mọ̀ bóyá ayé tiẹ̀ lè bàjẹ́. Source of income tí wọ́n yẹn Làwọn fọ́ after tó fẹ́ derive.
Wọ́n wà after.
Ṣe rí most thing in life, ẹ wò continuity ní Saheed Òṣùpá, ọ̀gá ńlá, Wàsíù Àyìndé, Màlá, continuity náà ní o. Yes, continuity ní o. Àtàwọn olórin tó kù, tí ó bá sí continuity, á ti gbàgbé olórin tó pọ̀ o.
So education ní iṣẹ́
Ah, ó ní very good impact in especially Fuji industry. Ah, ẹ ṣe rí ọ̀rọ̀ tí ìdè bẹ́ẹ̀ yẹn ni, torí orin wọn ni máa fi rántí nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo rántí ọ̀rẹ́ mi kan, Rashidi Yekini ló ń jẹ́, ní primary school day mi. Ah, ọjọ́ burúkú lọ́jọ́ yẹn. Kíní o, rọ́bà tó máa ń fọwọ́ ṣe báyìí, tó máa ń ṣe ń gbà yẹn, òun ló ń ṣe tí tipper fi gbà, lọ́mọ fi kú. Orin on play sound kìíní báyìí lẹ́gbẹ̀ẹ́ wa, tèmi àti ẹ̀jọ́ ń lọ. Orin bàbá Ṣẹ̀fẹ́ Àlàyé náà ń play, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni, ojúmọ́ ló ń play níjọ́ yẹn.
Ṣé ó wà carried away ni?
Ó wà carried away ni. Àná nìyẹn, lájọ ń gbọ́ báyìí, lájọ ń gbọ́ ibi tó ti ń play sound studio dẹ́ ń ṣe báyìí, a kàn ń sọ̀rọ̀ lọ.
Ẹ dúró.
Èmi kàn padà lẹ́yìn ẹ̀ tó máa fi wọ títì, kò mọ̀ pẹ̀lú rọ́bà yẹn, ó kàn ń ṣe báyìí lọ ni.
Ah, real story.
Ah, ah. Ọjọ́ àbòkí ti pẹ́. Ṣé láwọn yẹn, genius ni wọ́n. Style wọn yàtọ̀tọ̀, but tá a bá ń sọ̀rọ̀ pé music fuji, tá a bá ti dọ́dọ̀ àwọn yẹn náà, ká dìdí mú màálù 1.8 million, ká ní kàn fi ṣàsùn kí bàbá náà máa jẹ́.
Tó bá jọ́dọ̀ Òṣùpá ńkọ́, màálù èlò?
Kọ́ mú màálù 1.8 million náà lọ bẹ̀.
Tó bá dọ́dọ̀ Pàṣọ ńkọ́, màálù èlò?
Ah, ibà wá sí àkẹ́bàjẹ́, kọ́ bá mi fi ràkúnmí kún o.
Ẹ
Ẹ kọ́ fi ràkúnmí kún, kọ́ fi ràkúnmí kún. Ẹ bọ̀ ìlò ní choice ẹ̀ náà.
Currency ńkọ́?
Ah, ẹ bá ń fún Currency ní màálù 1.6 million.
1.6.
Tíri lẹ́dà. Ah, àwọn èèyàn ò tí ì lè súnmọ́ màálù rárá, bí àwọn mèsòrò.
Èso.
Bí mèsòrò, àwọn tí irùngbọ̀n wọn ṣe.
Rẹ̀mí Àlùkò ńkọ́?
Ah, máa fún Rẹ̀mí Àlùkò náà ní 1.5 million.
1.5.
Yeah.
Ok. Atawẹ́wẹ́ ńkọ́?
Ètú Fújì, máa fún 1.5.
1.5. Èló ní ti Táyé Currency?
Kó 1.6.
1.6 ní màálù tiẹ̀ tó máa fi ṣàsùn. Ok. Màláìkà ńkọ́?
Ẹ̀jẹ̀ kó máa fún màlà ní màálù 1.7, kó má bá ń fi mèsòrò kan sí.
Ok, kọ́kọ́ fi sórí sórí ẹ̀. Saheed Òṣùpá ńkọ́ tí fi 1.8.
1.8 ni.
Pàṣọ ńkọ́?
Màálù 1.8 kan láti fi ràkúnmí kún.
Ràkúnmí kún. Ṣẹ̀fí Àlàó ńkọ́?
Kó máa fún bàbá ní màálù 1.8.
Ok.
Kó má fi ọkàn kún.
Ok ma. Òbésèré ńkọ́?
Ah, ẹ bá ń fún pàpá ní màálù 1.8 million, ẹ bá ń fàgbò kan sẹ́gbẹ̀ẹ́.
Ká fàgbò kan sí i, ká fi support ẹ̀. Èkó Fatai, mo really enjoy yín gan. So mo fẹ́ padà sí, ẹ ti sọ̀rọ̀ school life. Ẹ ní ẹ̀yin ni oní orin àkọ́kọ́ tí wọ́n fún láàyè
láti kó irinṣẹ́ wọ poly. Yes, Èrúwà campus.
Èrúwà campus. Ìgbà tẹ́ wà ń Ìbàdàn, àbí ọdún mélòó lẹ fi practice Fuji? Àti pé yíyàwó ni?
Ká sọ pé láti 2004, I left Ìbàdàn 2015.
Ládùúgbò wo lẹ̀ ń gbé n'Ìbàdàn?
Mo kọ́kọ́ gbé railway quarter lálẹ́gbẹ̀ẹ́ Alẹ́ṣinlọ́yẹ́. After yẹn, mo gbé Àgànkù. After yẹn, mo gbé Àbọ̀rẹ́rìn lọ́nà Ẹlẹ́yẹlé.
Okay. So omi ìgbẹ́ Ẹ lò bí 11 years n'Ìbàdàn.
Ibẹ̀ mo ti kúrò. Yeah.
Tẹ̀dẹ̀ ń perform gbogbo Ìbàdàn.
Mo lo gómìnà mẹ́rin. Ó kù kí Ajímọ̀bí parí kó wọ second time ni mo kúrò.
Tenure. Kí ló gbé yín kó Ìbàdàn?
It's a nice question. Ṣe rí, mo lọ ṣe show kan ní time kan, mo forúkọ bọ ẹni yẹn láṣìírí. Sórí tẹ́fẹ́ kí n rántí, òun ló fà á tí mo sì mi gan ò fẹ́ kí n kọrin yẹn. After tá a ṣe show yẹn tán, that is it not Odinjo? Yeah, Odinjo tó lójú bí area Ìbàdàn tí mi ti kọrin gan lọ. After tí mo ṣe show yẹn tán, mo kọrin pé mo bẹ̀rẹ̀ sí wúkọ́. Time yẹn, mo ní pé mo kàn bẹ̀rẹ̀ sí dry. Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Àmọ́ káwọn èèyàn máa wò pé láyé ìgbọ́n lè ní àbókó HIV ni, àbó ṣe kíní kan ni. Ṣẹ̀dẹ̀ rí ẹni táyé bá fún gbàdì, ìrìkúrì ni test táwọn dókítà máa rí o, tẹ́ni ẹ máa fi kú tí ò bá mójútó ara ẹ̀. Mo kàn rò pé ó máa better. Àwọn parent mi, ìwé mo wá kà. Mo pàdé ìyàwó mi náà Ìbàdàn. Mo má rí tọ́ bá Ìbàdàn, mo base Ìbàdàn, mo ti bá àwọn ọmọ méjì. Understand? Mo rò pé ó dà pé ọmọ tó bá sọ lẹ́nu ó sàpò ìyà kọ́ ni. Wọ́n ní tọ́mọ bá dẹ̀ pa kínní, tó bá jọ́ tó bá ti pààrọ̀ gidigba, á gbé lọ báwọn òbí ẹ̀ lé.
So wọ́n jù yín bá jiná tó.
Ah, yeah. Ibi tó bá ṣá ti wá, ó yọ Ọlọ́run. Adúpẹ́ pàṣíwájú ẹni tó wà láyé ló ń sọ story. Adúpẹ́ fọlọ́run.
So ìgbà tẹ́ wá kó n'Ìbàdàn yẹn, ṣé ìgbà tẹ́ wà n'Ìbàdàn yẹn, ṣé ẹ̀ ń mí Ìbàdàn ni?
Olórin tó ń hot, tó ń rí show lọ, tó bá ti mú olórin tó ní ẹnu ńbàdàn, tó ń reign lọ́wọ́, tó jẹ́ young sharp, yàtọ̀ sáwọn daddy wọn Rasheed Ayinde, Alhaji Taye Currency, tó ti mọ̀yàn, tó ti mọ̀ mí dáadáa, kí ló tún kù nínú nǹkan tó wà lẹ́yìn? Ẹ mọ̀ pé manager Currency gbà yẹn, senior mi ní poly.
Demola Yusuf, owó ọkọ̀ Ayọ̀bámi. Yes, owó táìmù tí mo sọ yìí gan, báyà kan ní ò tí kù, wọ́n máa ń wá sí Ring Road, tàjọ máa ń gbogbo àjọ máa ń ṣe. Ìgbà tí bọ̀bọ́ yìí fẹ́ ṣe orin ẹ̀ Òrìṣàfẹ́mi, orin tó yí ìtẹ̀ yìí, ìgbà yẹn ni àwọn MTN lo ọ̀bọ Báyọ̀ flyer, ọ̀bọ Báyọ̀ yìí fún MTN board nígbà yẹn Ìbàdàn. Àjọ wa ni a máa ń pè bí kan Brazil. Recently tí mo lọ Ìbàdàn, ti tabẹ̀ yẹn, kò sẹ́ni tí ò mọ̀ lórí Ring Road. Ó wà lẹ́gbẹ̀ẹ́ bọ́ọ̀bù báyìí, gbogbo ẹ̀yẹn gan náà ló ti change. Òrìṣàfẹ́mi, voice mi lásán ló gbọ́ pé òun fẹ́ feature mi. Ah, mo dé máa feature. Ìgbà yẹn ló ń lo MDS kan, ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́ báyìí pé àwọn dé fọ́ fún ọ̀bọ yìí o, báyọ̀ jẹ́ kí n mú ọ̀bọ yìí lò. Third week ẹ̀ ní orin ẹ̀ jáde. Bá a ṣe meet wọn ní ẹ̀.
So lọ́rọ̀ kan, wọ́n mọ̀ yín dáadáa n'Ìbàdàn.
Yes, àwọn tó bá àwọn kan ọmọ yẹn wọ́n á ti máa wò pé, ah, ṣé bọ̀bọ̀ yìí lélẹ́yìí, ṣé mo ti kú Ìbàdàn ni?
Paso.
Paso.
Poli.
Yes, Paso Poli, Paso Èrúwà, àpèpọ̀ ni. Ah.
Táwọn ará Ìbàdàn bá ní kẹ́ padà Ìbàdàn sí nǹkan?
Ah, ṣe rí eléyìí tó bá fi Ìbàdàn ṣeré, ó ń tan rẹ̀ ni. Ah, tí Ìbàdàn bá ti ká sókè fún ẹ, gbàbẹ̀. Ah, ta ló sọ pé Olúyọlé ò dáa fetí? Ta ló sọ pé Ìbàdàn ò dá Èkó? Ta ló sọ pé Ìbàdàn ò dá Èkó? Ta ló sọ pé Ìbàdàn ò dá fetí? Ibi tó kọjú sí ẹni ó wí, ibi tó kọjú sí mi máa ṣàlàyé ẹ fara gbọ́. Ta ló sọ pé Ìbàdàn ò dá?
Ni wọ́n ní tán bá ní ẹ lè fẹ́ padà lọ Ìbàdàn báyìí.
Ṣe rí, èmi gbà ládùúrà pé Èkó dùn ọ̀ ká máa bí orin ọ̀gá wa, importer and exporter.
Importer and exporter.
Àtẹ̀kó wọ̀ Ìbàdàn, àtẹ̀kó wọ̀ Ìbàdàn.
So ìgbà tí a kò ń Ìbàdàn yẹn, bọ́lá move lọ?
Àkútè mò ń gbé.
Báwo lẹ ṣe wá lè, báwo lè wá rọrùn fún yín àwọn band boys láti kó gbogbo ẹ̀ pọ̀?
Ẹ mọ̀ pé Àkútè yẹn náà ni mo ti ṣe oyè bẹ́ẹ̀, mo ṣí gangan náà bí mi sí pọ̀pọ̀ sí mi ní after 7 months làwọn kò àwa ń gbé oyè mẹ́kùn lọ́gbà bẹ́ẹ̀, oyè mẹ́kùn ṣẹlẹ̀. Àkútè ní ìlú mọ́ sí mi. You understand? Mo dẹ̀ ti ń kọrin lákùtè tán ti mọ̀ mí náà kó tó di pé mo wọ school nìbàdàn gbà yẹn. Mo ṣe wá padà sílé yẹn.
Ó wá.
Àwọn ọmọọṣẹ́ Òbésèré gangan ló máa ń play fún mi nìbàdàn tán sì ń play the same. Nígbà tí mo wà nìbàdàn, Ọ̀yọ́ ṣáà number one ẹ̀, Ọ̀yọ́ ṣàlàfà ògùn ẹgbẹ́ àwọn ló máa ń play fún mi.
Ìgbọ́dọ̀ láǹfààní àti ṣe first record.
Ṣe rí, record yàtọ̀ sí live o, live record o.
Live record.
First record tí n bá láǹfààní ṣe, Mọ́sáìdì ni ò bá ṣe bọ̀ yí ẹ̀ lọ́hùn, wọ́n ní kí n lọ mú ṣé 2007, kí n lọ mú 50,000 wá. Èmi tí mò ń wọ́sùn láti inú pólì wọnú àtìlẹ́sìn lọ́yẹ́ tí mò ń takùn bè, ọmọ mi máa ń wò pé èmi ò fújì, máa ń wò pé, ah, èmi tí mo kàwé, mi ò tiẹ̀. Later mo máa ń bá Ṣáńkó Rashidi bẹ́ẹ̀ àti Muri Thunder bẹ́ẹ̀. Later, after yẹn ni mi mọ tán rò bóyá torí pé mi ò mú owó wá ìyẹn, wọ́n kàn wò pé látà yẹn náà ṣe promotion yẹn tèmi àti King Dr. Saheed Òṣùpá tó wà ń bẹ̀ tó ń ṣe nígbà yẹn. But èmi fúnra mi, mo ti ṣe live record.
Tó pọ̀.
Ah, mo ti ṣe, mo tí mo sọ kan ní new model, focus, renovation.
Ṣé gbogbo ẹ̀ wà lórí Audiomack?
Renovation yẹn wà lórí Audiomack. Torí gbogbo time yẹn kò tí ì sí gbogbo.
Okay. Tó ń bá ṣáà ti tẹ renovation, orúkọ wo ni wọ́n máa tẹ̀?
Èkó Fatai ni.
Èkó Fatai. Ṣáwọn orin yìí mi wà lórí Audiomack?
Mi ti fi mi sí kan wà tí mo ṣe ṣe recently gan, mo kọ́ nú ẹ̀ yẹn tí mo sọ pé "Light your dance". Everybody light your dance, light your dance. Tọ́nà síjó ẹ̀ everybody rí dáadáa. Tọ́nà síjó ẹ̀ everybody rí ẹ dáadáa. Everybody light your dance. Daddy and mommy, light your dance. Brother, sister, light your dance. Ọmọ poly, ọmọ uni, light your dance. Everybody light your dance.
Fuji music. Fuji music, ẹ ò rí pọ́npọ́n ti sún. Fuji music, ẹ ò rí pọ́npọ́n ti sún. Adúpẹ́ f'Olúwa tó fàlùbáríkà sí iṣẹ́ wa. Ṣó pé yín?
Fuji music pè mí o. Ìdí nìyí. If not because of system we are now. Ṣe ní ẹni eléré tó bá ti ṣe record kan gbọ́ ẹ̀ ń gbòòrò, yàtọ̀ sí bíyà star kan fà ẹ̀ lọ sókè, wọ́n rí pé ọ̀bọ ìdá Ló ṣe máa rí pé àwọn èèyàn máa fowó gidi kan díẹ̀díẹ̀ pè ẹ́ láì jẹ́ pé o ti ṣe hit record. But ìjọ́ tó bá ṣe hit record ló ti mọ̀ pé o ti débẹ̀, wọn ò ní gbówó kékeré wá mọ́. But tó bá tí ì di star, tó bá mọ nǹkan tó ń ṣe, tó dẹ̀ nígbàgbọ́, torí bí orin ọ̀gá wa, wọ́n ní alágbẹ̀dẹ tó ń lurin lójú kan Èkó, àmì lórí àmì ló wà níbẹ̀, tẹ̀dẹ̀ ríṣẹ́ fújì, àmì ń bẹ níbẹ̀ ni mo ṣe tẹra mọ́.
Ṣé àti ìrẹ́ nìkan tó lòun fẹ́ mú yín lọ bá Pàṣọ ni?
Ah, mo ti lọ opportunity lẹ́ẹ̀kan. Ìjọ yẹn ni ṣé kò ti máa lọ bíi 2 or 3 years máa yìí, kábíyèsí òwúrọ̀ la wà. Ó ń ṣe birthday níjọ́ yẹn. Ọlọ́run bá ń fọ̀run kẹ́ Monday, bóyá Monday yẹn ni ò bá ti jẹ́ kí ọ̀gá ńlá rí mi gangan. Ṣẹ́ríjọ́ yẹn, Ṣàráfà ló ń play lórí stage lọ́wọ́ àti tiẹ̀ tó jẹ́.
Ṣàràfà Àdìgún.
Ah, Buhari aláyé ti ń bọ̀ lọ́wọ́, wọ́n ti fẹ́ gba máìkì báyìí ni Monday ṣáà. Monday, gbogbo ibi tí bọ̀bọ́ yẹn bá wà, àwọn ọmọ tó filẹ̀ àti ìyàwó ẹ̀kọ́ ló ń bá ara láàánú sí wọn. Bọ̀bọ́ yẹn, ó rí talent inú mi, ó dẹ̀ wish láti try best ẹ̀, bọ̀ ikú ò jẹ́. Wọ́n kàn ṣe wùrùwùrù tó gbé máìkì lẹ́ba, wọ́n kàn gba máìkì ni. A máa kọ́ ní ìṣẹ́jú kan ká tó tẹ, wọ́n kàn gba máìkì, àlàyé kan bẹ̀rẹ̀ show.
So àti ìrẹ́ ní Monday ló fẹ́ mú yín lọ tí dísìn.
Yeah. Monday ni mo di so Monday dẹ̀ ti kú. àti rẹ̀ nìkankan.
Ẹ get mi. Dísìn pẹ̀lú gbogbo ohun tẹ́ ń kọ́ ẹ̀.
But there's one man lórí TikTok mi. Ah, Ọlọ́run bá mi dúró tì o, bàbá Sẹ́yìndé ọmọ Ògúnmóyèwá, wọ́n ṣẹ̀ tí UK dé ni. Gbogbo tó wà ń brain máa ẹ̀ ni pé mo fẹ́ fún ẹ promotion kan ṣá lẹ́yìn tí mo dé yìí.
Ọlọ́run á dẹ̀ ṣe ní
Pé tó mú ẹ lọ́dọ̀ bá a sí gangan.
Kọ́kọ́ rí yẹn ná. Ẹni life kan wà tí Pàṣọ kọ tẹ́ ẹ kó jẹ gan, mo fẹ́ kẹ́ tún fún yín.
Èmi ò lè gbàgbé láìfẹ́ láyé. Ìwà àkọ́kọ́ ẹsẹ̀ bọ́ èèyàn dùn jẹ́sù ni. Ìyá 2001 July 28, Alábírí Paso, ìwà àkọ́kọ́ láwa yín Panorama Mr Kango mi. Wọ́n mọ̀ kóhun tiwọn ó sì light gbà yẹn tó à ṣe rí tempo àti voice wọn gbà yẹn. Ṣe rí tó bá sọ pé gbogbo àyẹn láyé ń ṣiṣẹ́, wọ́n tó fẹ́ gbọ́ Pàṣọ, ẹ má máa gbọ́ orin tí àlàyé ṣe ń kọ, bàbá ti dàgbà, owó ti dé.
Kán lọ gbọ́.
Old school báwọn àsì kẹ́ máa lọ wo bí bàbá ṣe ń ronú. Ṣé ní tí àwọn ọkọ mi àti tábà padà lọ síbẹ̀ yẹn, tó bá lọ ń wo new style lifestyle tó ń lò ní sí ege ní òfin trick o, àǹdẹ́ tó bá dẹ̀ ti dé, àwọn èèyàn lè ronú púpọ̀ mọ́.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn sìn, mo rántí olórin kan náà tí mò ń rí lórí social media ń sìn, Paso Gbọ́ra ńkọ́? Ṣé tí ẹ má ẹ ti rí, ẹ ti rí?
Ah, mo ti rí dáadáa dáadáa.
Kí lẹ rí sí performance ẹ̀?
Ṣe rí bọ̀bọ̀ yẹn, ó mú ọ̀gá ńlá gan-an.
Ẹ gbọ́n pó mu.
Ah, ó mú àlàyé, ó mú àlàyé. Ṣe rí gbogbo wọn, problem tó ní ni pé wọ́n ti jẹ́ kí orin bàbá yẹn sink sí brain wọn jù. Bàbá wa yẹn, ọ̀gá ńlá ni Pasuma Wonder, orin bàbá yẹn ti sink sórí wọn jù. Ṣe rí torí yẹn bá ti torí yẹn ṣe kìnìún, ó máa ń sọ kíní kan fún mi, àwọn márùn tó máa ń dájọ́ máa ń rìn gbà yẹn. Kìnìún wá ní reason tó nǹkan fi like mi ni pé òun ló máa ṣe manager mi nínú campus kiri gbà yẹn. Oh boy, composition of him olórin, gbogbo nǹkan táwọn olórin ṣe nísìn, tí ọ̀gá ńlá Pasuma tó bá lọ wú, tó bá lọ jókòó tí Òbésèré lọ́rùn gbà yẹn, tó wá ń kọ Òbésèré, tó ń mórin ẹ̀, tó ń kọ anthem táwọn fẹ́ torí ẹ̀ kú, tó fẹ́ para wọn ní ìsìn pé bàbá sí là ń jẹ lọ́wọ́, ṣáwọn yẹn máa rí?
Wọ́n lè rí.
Wọ́n lè rí. Tábàdẹ̀ ṣọ́ra, wọ́n máa pa fújì yẹn láìpẹ́, torí ẹni tó ti ń gbọ́ bá Paso over 30, 35, 40 years, tó kàn gbà máìkì mu, ìfẹ́ tó ní sí bàbá sí yẹn ló sì ṣe fẹ́ fi rí ẹ. Bọ̀ ó fẹ́ kó ṣe tuntun.
Kó má jẹ́ ìtàn tí ń gbọ́ tẹ́lẹ̀.
Ah, ah. Tẹlifíṣàn onípakópàkà báyìí là ń lò tẹ́lẹ̀ náà. Ah, ah, flat screen wọlé.
Ọlọ́run.
Ah, ah.
Ó tiẹ̀ ti yàtọ̀ ń sìn.
Ó tún ti yàtọ̀, èmi tún ti wọlé tẹ́ pé pínàfì tí wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ á lọ. Ṣé mọ́tò tá à ń lò ń gbà kan là ń lò? 504 ní daddy mi lò.
Wọ́n dẹ̀ ń lo almost consulate àbí?
Ẹ consulate, sìgá consulate ni pẹ̀lú gúdà.
Ok, now kí n tó béèrè question mi, ẹ máa ń wà lórí social media gan.
TikTok mi, 24/7 ní mi.
So mi pé àwọn èèyàn máa ń listen orin lórí TikTok ju Audiomack lọ.
Olórin tí ò ti di star, àwọn tó ti di star gan, mélòó lórí wọn tó ń gbọ́ náà, tó ń scream, tó ń ẹ mọ̀ pé ìfẹ́ pé kíní mi lélẹ̀ ṣe rí CD tó sọnù yẹn, big problem ni.
CD.
CD tó sọnù yẹn Big problem.
tí wọ́n lò mọ́.
Ṣe rí àwọn tó ń ṣe fíìmù yẹn gan, wọ́n sì ń regret ẹ̀. Ṣe rí CD, ẹ mọ̀ pé CD, tí CD bá crash nísìn, ẹni tó ní tiẹ̀ tó ń gbádùn, tó yẹ fans eléré ẹ̀, kò ní fi tiẹ̀ lẹ́fún ẹ o. Wàá wà force láti lọ rà míì. Inú mọ́tò ẹ̀ CD, inú ilé CD, everything. Ṣe rí gbogbo kinní yẹn, wọ́n wá ní Audiomack kan, kinní kan, àwọn òyìnbó, àwọn people yẹn ń gbà wá ní o ṣe máa sanwó fún wọn. Tó bá rí bíi 500 million, ó lè jẹ́ 1.5 ló máa kàn wọ́n. Kí wàá lè rè ṣé láwọn artist, àwọn big artist yẹn, torí pọ́n ti débẹ̀ náà ṣe ń jẹ lọ. Kó má dàbí pé wọ́n ṣe record, wọn ò gbọ́ wọn ní gbogbo ètò òkú tó ń ṣe yẹn. Yes, gbogbo TikTok nǹkan kan ló Ṣé Audiomack ló bù sí tí di lẹ́dà ni.
Òun ni. Pàṣọ kan wà tí Alhaji Wasiu Ayinde like gan, kò sígbà tán lè rí Pàṣọ tán ní kọrin yẹn.
Ah.
Mo fẹ́ kẹ́ ẹ fún mi ní.
Èmi Gan orin yẹn, mo fẹ́ sọ pé orin yẹn ni mo mọ̀ kọ jù ní orin Paso, lẹ́yìn pé bí a kí n kọ́ máa play orin Paso, kí n máa kọ tẹ́lẹ̀, mo mọ̀ bọ̀ pé mo kàn fẹ́ mú un pé ìtàn bàbá gbẹ́ kànga tó ń lọ gbẹ́ kànga o, ìgbà tó gbó ṣẹ́ Paso, kàkà kókó fúyàwó, ó kò fọmọ yàtì kan, ó kò fọmọ jálù kan, torí pé ó ti débẹ̀ rí o.
Ó yẹ.
Ẹ má bá wí Paso, ibi ó gbà wá ló gbà lọ fo kànga dí kànga ni o. Ṣe rí nǹkan tí mi kàn mọ̀ ni pé àwọn bàbá wa Yorùbá pé gan o. Wọ́n ní tí erin méjì bá jà, koríko bẹ̀ ló máa jìyà ẹ̀ o. Torí èmi máa ń wo àwọn òye kan. Ọ̀gá wa, bàbá wa, ọ̀gá ńlá Pasuma Àlàbí ibà wá sí, wọ́n ti dókè, wọn ò ní jábọ́. Ọmọ wọn Currency, àkọ́bí wọn, ó ti dókè, kò ní jábọ́. Ṣe rí, tí ọ̀rọ̀ bá pẹ́ ńlẹ̀, ó máa ń gbọ́n sí ni o. Èmi kàn, nǹkan tèmi kàn rí nínú issue yẹn ju pé ohun tó fa problem yìí gangan, tó fa wàhálà yìí lórí social media, mo mọ̀ pé tí ọ̀gá ńlá, bàbá Currency, Currency ọmọ ọ̀gá ńlá, tó bá jọ jókòó, tó bá sọ issue yẹn, mo mọ̀ pé later in the day, àwọn méjì máa wò pé, ah,
Kí là ń jà fún?
Kí là ń jà fún? Kí ni gbogbo nǹkan tó wà nílẹ̀? Ṣé wàá rí kíní kan wà tèmi dìmú, mo fẹ́ rọ fún advice tèmi, mo fẹ́ rọ gbogbo àwọn fans tó ń náwó fẹ́lẹ́rẹ́. Ṣe rí fans ọ̀gá ńlá, àwọn náà náwó fún Currency o. Currency náà ní ìsìn aláyé ti láwọn fans tiẹ̀ náà. Ṣe rí tó bá ti, ok, mo fẹ́ béèrè question kan sà.
Ok.
Nínú àwọn olórin àti àwọn tó náwó eléré, tó náwó fẹ́lẹ́rẹ́, ta lọ̀gá?
Nínú olórin?
Àti náwó náwó fẹ́lẹ́rẹ́, náwó náwó is fans.
Náwó náwó ni nà.
Náwó náwó ni. Ṣé eléré ló yẹ kẹ́nu ẹ̀ka ẹni tó náwó ni, àbẹ́ni tó náwó fẹ́lẹ́rẹ́ ló yẹ kẹ́nu ẹ̀ka ẹni tó náwó fún?
Ah, ṣé eléré ló yẹ kẹ́nu ẹ̀ káwọn fans lẹ́ sọ àbí?
Àwọn fans tó náwó fún, àbí fans ló yẹ kẹ́nu ẹ̀ka eléré tó náwó fún? Ṣe rí, ní ọgbọ́n kékeré tèmi, ṣe rí issue àwọn èèyàn fẹ́ balẹ̀ ọlá jẹ́ ni o. Ah, ọ̀gá ńlá ní memory gan o. Aláyé ní ilé táwọn kọ́, àwọn ò ní fọwọ́ àwọn wò. Yes. Ṣe rí, tó bá mú àwọn fans ọ̀gá ńlá tó lẹ́nu, táwa dẹ́ mọ̀, tá máa ń rí wọn, tá a gbórúkọ wọn, tó náwó fún Currency, tó náwó fọ́gà ńlá, àtàwọn fans tó ń Currency, tó ń fọ́ fún Currency fúnra wọn, tó bá kàn pera wọn jókòó ní club kan pé, "À, ẹ wá, àwa là ń náwó fáwọn people yìí nà, ó yá Currency, a fẹ́ rí ẹ," kàn pé ìjọba báyìí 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 báyìí, àwa àti ẹ à ń lọ sọ́mọ́lé. Ṣé mọ̀ pé Currency ò ní yẹ̀wùn? Ọ̀rọ̀ tí mo sọ fún ìwà láì kò ní yẹ̀wùn. Ẹ ní kí àwọn eléré tó ń di star yẹn, wọn bá ti kọ́ hotel 40 kan, ti lówó pa, káwọn ọmọ ti wà pa, ẹni 5 years péré Máa torí iṣẹ́ káwọn fans wọn máa wà kọ́ máa náwó pẹ̀lú gbogbo àwọn tó ń bọ́ látọwọ́ wọn, kọ́ máa bọ́ wọn lọ bẹ́ẹ̀, kọ́ wo ibi tí change wọn máa kù ní àkáǹtì. For 5 years lásán, káwọn tó ń bóṣù fún wọn, tó ń gbé owó fún wọn, gbé dà, kọ́ máa náwó fún wọn. Ṣe rí fans, ó yẹ kí fans mọ̀ pé àwọn wúwo gan, but àwọn fans gan ò mọ̀ pé àwọn wúwo lọ́wọ́ eléré. Ẹ̀dùn ṣé MC Musiliu ìjọba, àbí Sego bàbá àgbàlagbà, àbí Àbànà Ọláṣẹ́wù, àbí Déndé, bẹ́ẹ̀ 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 lọ náà máa pe Currency ló máa sọ pé tí wọ́n bá kan ó yá, àjọ ń lọ sílé bàbá ẹ̀ ni. Ṣe rọ́rọ̀ yẹn á ti parí tipẹ́. Ṣe rí àwọn tó ń fò sókè, ah, ń ṣàkú ni, ń ṣàpàyàn torí bá a sí ni olórí burúkú, kò pa rẹ̀ torí bàbá tiẹ̀ ń bì kan tó rádaràda, pààyàn torí ìta ni. Aláyé tó ń ṣe dáadáa, táwọn ọmọ ẹ̀ ṣe dáadáa, ìmí òrò ó mu gàrí inú wọn, mo máa para ẹ̀ torí ẹnìkan. Ẹdún ló ń fẹ́ bìyàn kan. Gbogbo ẹ̀dá tó bá ti ń gbàdúrà kẹ́hìn tó ga ṣubú, ó ti ń ṣépè fúnra ẹ̀. Wọ́n máa fẹ́ bá Currency wì, àwọn tí tó náwó fún wọn, tó ń jẹ́ bàbá ẹ̀, tó ń súnmọ́ Pàṣọ, wọ́n á mú un lọ ni pé yá, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, dọ̀bálẹ̀ iwájú dáàdì ẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n ti ṣe Mẹ́kà.
Ọ̀gá mi, ẹ má bínú, àlàyé, ẹ má bínú, ẹ má bínú. Máa bọ̀ wá. Ẹ má bínú, ẹ má bínú, àlàyé. Ẹ má bínú. Lè tó bẹ́ẹ̀.
Ṣẹ́rí ti Mẹ́kà yẹn, ṣẹ́rí ti Mẹ́kà yẹn, fíìmù mẹ́gbàgbé mẹ́ ẹ̀bùn tó ẹ̀hẹ́n. Ṣẹ́rí rísì tí àwọn kan ṣe máa ń sọ pé ah, ìbá Ọlọ́run, bàbá àgbàlagbà, ọba ńlá, tí Ọlọ́run bá jọ àwọn èèyàn ni, ayé á ti parẹ́ tipẹ́. Ọlọ́run tó ń wo ẹni tó dá, tó wá ń wo ẹni tó dá kejì, tó mọ̀ kó fẹ́ lọ pa ni, tó dẹ̀ fi lẹ̀ tí yẹn fi fọ̀bẹ sí lọ́rùn tó fi pa, ṣé bàbá ò lè ṣẹ́jú mọ́ látòkè pé kó jóná? Kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti mọ̀ bẹ́ẹ̀. And then kinní kan wà táwọn èèyàn máa ń gbàgbé. Jọ́tẹ̀ bá ti ṣoore fún mi, tẹ́ ń dùn mí nínú, jọ́tẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ tó dùn mí gan-an, máa lọ yọ́nú oore tẹ́ ẹ ṣe fún mi yẹn, máa kọ́kọ́ fi díbẹ̀ yẹn. Èèyàn oní kò rí máa mi o. Tẹ́ bá tún hit mi again, máa tún lọ fà mí ìyọ̀, máa tún fi dí. Níjọ́ tó bá ti pé mẹ́rin, máa wá pé ìwọ́n náà wọn. Má rò pé òun ṣoore fún mi kó wá torí ẹ̀ kó kàn rò pé ó kàn lè máa ṣe anyhow. Pride tó ní, èmi náà ní tèmi. Má yẹ kí kíní ayẹ kó repeat ara ẹ̀ mọ́. Tó bá wá repeat ẹ̀, torí bá kẹ́ni tí mo nífẹ̀ẹ́, mi ní fèsì ẹ̀ kí n bú kájà style tí máa fi yẹra fún. Ìbàdàn máa ń pe kíní kan ní kẹ́ẹ̀bẹ̀.
Kẹ́ẹ́bẹ̀.
Ẹ̀ tó bá ti ń bẹ̀ sọ nǹkan tó bá gbọ́.
Kẹ́ẹ́bẹ̀ ń.
Kẹ́ẹ̀bẹ̀ náà máa lò. Tó bá kó sínú kíní yẹn, tó bá wojú wọn bá àyàjọ wíwá ẹ̀ ń lọ nìyẹn. Tí máa rí i pé o ò gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, tó bá pẹ́ àjọ máa ń lọ ibì kan léraléra bí ẹ̀ márùn, màá máa lọ lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀kan ẹ̀ akọ̀rọ̀ pé mo yẹra díẹ̀, mo ní èmi náà níbì kankan, mo ti lọ nìyẹn. Bọ̀ ẹjọ́ tí bá ti fèsì ẹ̀ tí mo bá ìjà gan, ó wà máa rí mi bíi pé mi ìmoore.
Èkó Fatai.
Ọgbọ́n nílé ayé yìí.
Kí ni TikTok account yín?
Èkó Fatai náà ni.
Ẹ jọ̀ọ́, èèyàn bíi 1,000, ẹ bá mi follow wọn. Mélòó ni follow àtẹni báyìí?
Mo ti ń lọ 10,000.
July la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àwòye èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ follow Èkó, ẹ spell Èkó Fatai yẹn.
Ekofatai.
Ẹ tiẹ̀ jẹ́ ń gbé péjì yẹn gan síbẹ̀ kan rí. Péjì Èkó Fatai yẹn lẹ̀ ń wò yìí.
Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní abínibí yàtọ̀ sábìlìtì. Ìjọ kan mo lálàá, mo sùn, mo wá rí Bàmí Agbájílọlá Bàúsátì. Mo máa kọ àlá yẹn lórin. Ọmọ Bọ́lá ńlẹ̀ kó bàtà ẹ̀ tán sọ fetí, a ní mo láàlá kan, àlá tó jọ mí lójú. Mo rí Bàmí Agbájé Lọ́lá, Àyìndé mi Bàúsátì, Grandpa Fuji pátápátá, ọ̀rẹ́ ta Alájí Kollington kébékébé. Ó lọ́mọ mi Èkó Fatai mi, ìgbà tí mo ń bẹ láyé, mélòó ní upcoming star tí mo rí o. Ìgbà tí mo tún rè bí tágbàrẹ́ Èkó ìbáyọ̀ mi dé, kí ló dé? A rí newborn baby kan nínú Fújì mọ́ rárá Èkó.
Mo máa ń fún ọ lésì pé bá mi grandpa o, grandpa Èkó Fatai, bàbá Fújì, ẹ má ṣe bá wọn tó ń bẹ lókè yẹn wí fetí ṣẹlẹ́wọ̀n ọkọ mi star ni ẹ̀jẹ̀ abáwí a lè ṣiṣẹ́ mọ́ lẹ́ni wá lẹ́sìn náà sí fetí. Ìbáyọ̀mídé jẹ́ photocopy ní gbogbo wọn ṣe. Tó bá máa rí lé iṣẹ́ alóhùn làró lé something, eléyà sọ pé òun ní gbàkejì èjì rẹ, eléyà sọ pé òun làkókò mi ìgbé tí kẹ́tù yóò ṣe Bọ́láńlé. Àwọn tí gbàgbé pé àwọn tó ń bẹ́ lókè yẹn wọ́n ṣiṣẹ́ gan-an kó tó di bàbá láyé. Bàbá bàbá wa fún mi lésì pé ọmọ mi Èkó Ìbáyọ̀mídé Àkúté láwà, ó ní Èkó Fatai ìgbé jìgà, Èkó Fatai ìgbé àmà, Èkó Fatai ìmú ṣọ̀fẹ̀ ilẹ̀kùn orin fújì tó ti bí 20 ọdún sẹ́yìn ẹ̀. Ìbáyọ̀mídé Fatai lọ forin já, Èkó Fatai mo forin já ni mo ṣe ń fún ọ lésì pé òfin tí Ìbáyọ̀mídé sọ fún. Ẹ̀yin tèmi tẹ́ bá ń wá instrumental lórí fújì, ẹ lọ bá bá mi ké wọn nílé Àyíndé mi wá sí máṣá níjẹ̀bú o. Tàbá ń sọ̀rọ̀ àṣàkáṣà fetí bọ́ ìbọ́lá ńlẹ̀ òdìlé pàpà tán síbẹ̀ mi bàbá lókòso bàbá tó ní Susanna. Ẹ̀yin tèmi fẹ́tì bọ́ èmi Báyọ̀mídé fẹ́tì. Tẹ́ bá fẹ́ gbọ́ akọ nínú fújì, kẹfẹ́ gbọ́ èdè Yorùbá ẹ̀ ó yẹ ẹ̀rẹ́ lòṣùpá Sáìdì mi ò pẹ̀lú Àlàó Ṣẹ́fíù lẹ́gbàá. Àmọ́ tá a bá ń sọ̀rọ̀ millennium fújì, understanding tó kúná Fatai kàṣà dúró lórí tùǹgbà káwọn tèmi tẹ̀lé gan kan dúró tán tó tún tẹ̀síwájú. Ó ṣe ìbọn wá sí látù bàbá kàtù mi ò ṣeun bá wá sí látù yòókù orí rẹ̀ ò jẹ́ ọ̀gá ńlá wọn. Ẹ̀yin tèmi ọmọ rẹ̀ ọ̀gá ńlá mi bá so Àkùtè lọmọ ń gbé tó súnmọ́ bẹ́gà dáadáa ilẹ̀ fọ́ns Lagos yóò ṣeun. Mò ń kélé dùn náà ní Èkó Bọ́lá tí bá kú orí bẹ́ẹ̀ ló súnmọ́ mọ́ lẹ́tọ̀ gáǹgbé tàlàyé ń gbé fètì á. Ẹ̀yin tèmi Èkó ni mi o, Èkó kì í já èrònú ẹ̀ ló ń jà. Àmọ́ tí wọ́n gan ò bá sùn ní ìlú Èkó tiwa, Èkó gan rẹ̀dí láti fọ́ ọmọ ẹnìkan ló láṣẹ lówó Èkó, ọmọ Èkó ló ń gbé. Ẹ̀yin tèmi ńlẹ́ka snati ikú oríire. Mo ti mọ̀ràn láyé mi, mo ti mọ̀ràn Èkó, mo tún ti mọ̀ràn láyé mi, mo ti mọ̀ràn lẹ́mọ̀mọ́ Kasnati rẹ̀ ó ṣeun lẹ́ máa impress. Kíní kan ló dá mi lójú, wọn ṣáàdúrà kan fún ẹ Kasnati, ojú òní tí ẹ láéláé. Ẹgbẹ́ aláwa yìí nílé bàbá mi Àkànní Fatai Ìbáyọ̀mídé sọ fún wọn kú òní bẹ́ẹ̀ ló di London, ó dẹ̀ lọ ṣe àmàlù ọ̀nàrẹ́bù bàbá Sẹ̀yìndé òkà eégún ìwà náà rẹ̀ ò ṣeun kó àdúró tí Èkó Fatai. Mo tún ṣì ń bẹ nínú London mi, Ọlámilẹ́kan mi Badmus nínú London, Àjùwọ̀n lọ́mọ dúró sí. Mo tún kú òní bẹ̀rẹ̀ bàbá tèmi gangan rẹ̀ kò fi mí ṣeré Fatai lẹ́ẹ̀tájú dín Látìfù Oṣòdì connection yóò ṣeun, Canada ló ń gbé o. Èèyàn ṣé a máa núre gbogbo ìgbà tó bá rí mi á ní Èkó Fatai máa dúró, máa dúró, máa dúró, ọjọ́ iwájú bẹ́ẹ̀ níbẹ̀ fún ẹ tó dákú kalẹ̀. Èkó Fatai ikú oríire ibi abá ti rọ ọkùnrin àmọ̀dé láti rò obìnrin Èkó ó máa ṣe alájà alájà mẹ́rin àmì Ìyábọ̀dé kú kalẹ̀ àmì inú mi kọ́rán òyìnbó aláṣọ ṣeun. Ìyá tó bímọ tiẹ̀ tó ń tọ́jú ọmọ lọ́mọ kí mo ní dúpẹ́ fún náà. Tí bá kọrin kan fún alájà tó bá sọ pé èrè lọ́mọ o, èrè lọ́mọ o, ọkọ ọmọ ẹni èrè ní, ìyàwó ọmọ ẹni èrè ní, ọmọ ọmọ ẹni èrè ní o, ìyàwó ọmọ ẹni èrè ní, bọ́kọ bọ́mọ ẹni bá máa yà wá léèrè ló jẹ́, báyẹn bọ́mọ ẹni bá mọ́kọ wá léèrè ló jẹ́, ọmọ ọmọ tá bá tún bí Fatai mi èrè ní Ìyábọ̀dé wá jèrè ọmọ Àkànní mi Fatai.
Ó wá dílé alájà Sáìdá tí ó.
Ẹdú ẹdú, ẹ ti ń ṣe record o, ẹ ti ń ṣe record, ẹ ti ń ṣe record. Ẹ má fi program mi ṣe record, ẹ má fi program. Àkọ́tà máa ṣe rèé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá káàkiri àgbáyé, ẹnìkan la tún gbé wá fún wa yìí. Mo ti ń rí àwọn tó ń kọ Pàṣọ, eléyìí tún yàtọ̀.
Major thing tó wà mind mi tí ó jẹ́ kí n máa mo lè lọ lé ọ̀gá ńlá jọ kan, kí n jókòó sẹ́nu ọ̀dọ̀ yẹn, kójò máa pa mí, káwọn èèyàn máa wọlé áṣàrí mi jọ kan.
pé
Ṣe rí, tí ò bá ti ṣe homework dáadáa kó tó rí mentor ẹ̀, ó máa easy fún gan.
Tó ti ṣe ń wọ̀ kí ẹ dáadáa.
Dáadáa, kó tó rí mentor ẹ̀, ó máa easy gan.
Tó ń wọ̀ kí lẹ́ ń ṣe lọ́wọ́ báyìí?
Ah, homework ni o.
But ẹ ti sọ̀rọ̀ kan tí mo fẹ́ béèrè question kan bẹ̀. Èkó lẹ́wà, Èkó ni Pàṣọ wà. Tẹ bá rí Pàṣọ ń sìn, tí Pàṣọ introduce yín, ṣé Èkó náà lẹ ṣe máa wà? Ẹ̀yin dẹ̀ ti sọ fún mi lẹ́ẹ̀kan pé, ṣe rántí ọ̀rọ̀ tẹ sọ?
Mo sì rántí.
Báà lẹ fẹ́ cope?
Ṣe rí ibi tí ọ̀gá ńlá bá dé nìsín, tí èèyàn mílíọ̀nù bá ń bu omi lára ẹ̀, kò lè tàn.
Kó lè tán.
Ọlọ́run ti ṣàánú aláyé.
Omi òkun.
Ẹ mọ̀ pé tí ọ̀gá ńlá bá sùn, tó ń bá wo lifestyle wọn, ṣe rí àwọn ọmọ tó ń kójọ nísìn, àyè tó ṣe dáadáa, àyè tí ò ṣe dáadáa, Yorùbá ní ọ̀pọ̀ ọmọ ọmọ ló ń gbẹ̀yìn ẹni.
Ok, ṣé ẹ ti gbólórin kan rí tó ń jọ̀yàn máa six?
Ah ah, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, oh my God. Wọ́n bá pẹ́lú mi àti ọkọ̀ play ìjọ léyà Mustak kan náà ta sọ yẹn ló gbé wa wá.
Ọ̀yàmá. Wow, torí ọ̀yàmá yẹn náà ó kọjá bẹ́ẹ̀ o.
Ọ̀yàmá ọmọ tó dáa ni, ọmọ tó dáa ni.
Alright, ẹ sọ tẹlifóònù nọ́mbà yín, gbogbo ẹ̀yin èèyàn pátá, ẹ lọ bá mi follow wọn lórí TikTok, Èkó Fatai. Ẹ sọ tẹlifóònù nọ́mbà yín, àwọn èèyàn fẹ́ pè, èèyàn fẹ́ gbéṣẹ́ fún yín.
Tẹlifóònù nọ́mbà mi, orin ọ̀gá mi, bàbá mi ní máa lò ó fetí. Ẹ pè mí sórí aago, èmi gangan ni màá gbé. Ẹ pè mí sórí aago, orin ọ̀gá mi, bàbá mi ní máa lò, Fatai mi Èkó, ọmọ ọ̀gá ńlá Pasuma, 08116575261. Èkó Fatai ilẹ̀ ń pè é, 08116575261, ọmọ ọ̀gá ńlá Pasuma lẹ fẹ́ rí.
Ẹ wá farabalẹ̀ pé báyìí, má forin pé.
08116575261.
Ṣóun ní WhatsApp yín àbí?
Yeah.
Ok, Àkútè lẹ bẹ́ẹ̀sì sí?
Bẹ́ẹ̀ni.
Àkútè gan ń ṣèkó.
Ara ògùn ẹ mọ ẹ ṣe rí bí map yẹn ṣe rí, tó bá ní kọ́ ẹ rí pé Lagos State àti Ogun State máa ń jà sí tipẹ́, but tó bá ní ká wò dáadáa, òórùn Èkó lèmi ń gbà.
Ó hàn lára yín náà.
Òórùn Èkó lèmi ń gbà.
Ó hàn lára, ó yàtọ̀ sí wàásìnmi.
Oh, no, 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 no.
Ẹ ṣé gan, ẹ kú ìgbádùn ètò yìí. Tẹlifóònù nọ́mbà wọn lẹ ti gbọ́ yẹn, ẹ pè wọ́n kẹ́ ẹ gbéṣẹ́ fún wọn. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa gbádùn wọn dáadáa.
Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Máa ń ṣeré síta lọ síta.
Ilé-iṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bá jẹ́ màmá ni, bá jẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni, tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde, bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Yẹn lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Aláǹgẹ̀rẹ̀